Dé o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tó, ẹ jẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí o. Ẹ̀yin tí ẹ jẹ́ Muslim, a kí pé ẹ kú ìtẹnu, a kú àti lọ àwẹ̀ Ramadan bó ṣe ń lọ wẹ́rẹ́wẹ́, a máa ń tì í lọ.
Àti bẹ́ẹ̀ àti lọ alẹ́ pé 15 tàbá ṣe ní lálẹ́ àpè 15.
àwọn Ẹ gbà ṣùgbọ́n ẹ máa kà, ẹ gbà ṣùgbọ́n ẹ ṣe àwọn bá wa kà.
Alájẹmọ̀ tùmí láṣìírí, àjọ ń jí sáré ni.
Láì ṣe.
Bàbá ṣe ní lálẹ́ ní pé 15.
Ẹnì tí wọ́n bá ṣe lálẹ́.
Àwọn kò mọ ká tó wá ní kíláwé ẹni wọ́n ní ti pé 15, kò tí ì pé 15. Tọ́lọ́ bá ti gbà fún ata ṣe ní lálẹ́. Ẹ̀rí bóun mi ṣe rí àwẹ̀ tí ń gbòmí.
Mo rí náà pé àmàlà tẹ́ jẹ lẹ́ẹ̀kan yẹn, sàárì tí ẹ̀kẹ́sẹ̀ fi wò pé
lórí afẹ́fẹ́.
Tó, ẹ kí àwọn ará nìkan ní bàbá àti dé.
Ẹ jẹ́ ká máa kí wa pé a kú ọjọ́ ajé ọjọ́ tòní, a kú ojúmọ́, ẹ̀ka àsán bẹ́ẹ̀ náà ní ẹ̀ka alẹ́ pátápátá gbogbo ẹ̀yin olólùfẹ́ QH Radio, pàápàá jùlọ gbogbo QH Radio family la kí pé a kú ọjọ́ ajé tòní. Lágbára ọlọ́ọ̀bà òkè, ajé yóò fi lè wá ṣe ibùgbé. Àtúntìdé lórí ètò yìí o, àtidé lórí ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí mo mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó, ẹ jẹ́ kí Àdùfẹ́ Akim kọ́kọ́ wá wọlé náà kó tó di pé bóyá a tẹ̀síwájú. Ok, ṣùgbọ́n kó tó di pé Àdùfẹ́, kí Àdùfẹ́ tó wọlé, ẹ jẹ́ sáré dé ọ̀dọ̀ àwọn oyè ńgbà yẹn kó tó di pé ok. Iléeṣẹ́ OEA, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ẹ mọ̀ pé a máa ń sọ fún yín pé iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé láti bíi 2021 òun la ti ń bá wọn da òwò pọ̀, tá a dẹ̀ ti ń polówó gbogbo àwọn product wọn. Gbogbo àwọn tí ó wá ń ra, gbogbo àwọn tó ń ra product wọn léṣe OEA, gbogbo wọn náà sọ fún wa pé product wọn dà. Ẹ ló ẹ káàsán o. Ah, ẹ bá wa gbóhùn sókè, orí rédíò lẹ́wà, ẹ bá wa gbóhùn sókè dáadáa.
Ẹ káàsán gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí o.
Ẹ ṣeun. Ó kọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti iléeṣẹ́ tí ẹ represent.
Orúkọ mi ni Olúwagbémiga láti iléeṣẹ́ òye ní ẹ tí ń gbóhùn lọ́wọ́lọ́wọ́ báyìí tó fìdí kalẹ̀ sí ìlú Gbòde, Ogun State.
Ìjẹ̀bú Òde ní Ogun State. Wọ́n lẹ̀ tún ní branch ní UK àti ní Spain.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run sà.
Wọ́n dẹ̀ sọ pé gbogbo ẹni tó bá ra àwọn, wọ́n ní gbogbo ẹni tó bá ra àwọn product yìí pé kò síbi tí ẹ̀ kì í bá wọn DHL lọ ní gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ lè sọ bí product bí oríṣi mẹ́ta sí mẹ́rin lára àwọn product yìí tó jẹ́ pé tí wọ́n bá lò báyìí àjẹbí dànù?
Ẹ ṣeun sà, olóòtú. Ẹ àkọ́kọ́ bẹ̀ ni èyí tí à ń pè ní Túdè, èyí tí ó ń ṣiṣẹ́ fún spiritual, any spiritual problem, ohun nǹkan kí nǹkan tó bá lè máa bá ọmọ ẹ̀dá máa fẹ́ra àbí nǹkan tí ọmọ ẹ̀dá lè máa dojúkọ, èyí tí à ń pè ní spiritual. Túdè ló máa ṣe iṣẹ́ yẹn. Tá bá rí ẹni tó rí wípé láti ìgbà tóun ti dáyé, àwọn nǹkan tóun ń dojúkọ, nǹkan tó yẹ kóun ti gbé ṣe nílé ayé. Àwọn ẹlòmíì gan wà tó jẹ́ pé wọ́n rí wípé àwọn ńlá làwọn ń jẹun lójú oorun àtàwọn nǹkan míì tó bá ti fara pẹ́ spiritual, iṣẹ́ tí Túdè ń ṣe nìyẹn.
Ṣé Túdè yẹn ṣé ẹ má bínú, ẹ ló sà, ẹ má bínú, ṣé Túdè yẹn ọṣẹ ní àbí para àbí àgúnmu?
Ẹlẹ́ẹ̀kejì ni èyí tí wọ́n Ọṣẹ bá Túdè jáde àtàwọn nǹkan míì náà tó pẹ̀lú Túdè. Kit ni Túdè yẹn.
Skit, ok, kit ni.
Ọṣẹ Túdè nítorí wípé wọ́n máa fi máa wẹ̀ ni, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá fẹ́ lò náà, tí wọ́n bá máa lò ó, a máa ṣàlàyé bí wọ́n máa ṣe lo Túdè yẹn, tó dẹ̀ jẹ́ wípé ohunkóhun tó lè máa bá wọn fínra, ó máa di wọn àtìsẹ́yìn tí eégún aláró ń fi ṣọ. Lẹ́yìn náà, ó ní àwọn nǹkan míì náà tó jẹ́ wípé ó ní olómi náà nínú ẹ̀ náà pẹ̀lú àtàwọn bẹ́ẹ̀ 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 tó ń bá Túdè jáde láti lè
Ṣé Túdè yẹn, Túdè tẹ̀ ń sọ yẹn, ẹ̀ kókó tẹ̀ ń sọ nípa ẹ̀ ni pé n tó bá ti jẹ mọ́ spiritual problem, anything tó bá ti jẹ́ spiritual tó jẹ mọ́ ogun, àwọn ogun ńláńlá bí.
Bẹ́ẹ̀ni sà.
Tó bá ti ń lo Túdè yẹn, so kit ni Túdè yẹn, ọṣẹ wà nù ẹ̀, ìpara wà nù ẹ̀, gbogbo nǹkan ló wà nù ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá jẹ́ pé bóyá ọmọ ẹ̀ ló fẹ́ lò fún, bóyá ọmọ ẹ̀ ló ní problem nǹkan kan ṣe àbí Ẹ̀ ń oríṣiríṣi ní ẹlòmíà lọ́mọ òun ti ẹ̀yàkuyà, ẹlòmíà ní òun ò lórí ọkọ ni, ẹlòmíà níṣẹ́ òun ò lọ déédé, ẹlòmíà ní oríṣiríṣi nǹkan ló jẹ́ ogun fún oníkálukú. Ṣé túdè yẹn dẹ̀ lè kojú gbogbo àwọn irú àwọn ogun bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni. Gbogbo nǹkan bẹ́ẹ̀ ni túbè ń ṣe. Gbogbo nǹkan bẹ́ẹ̀ ni túbè ń ṣe. Orí ẹni tí ò ríṣẹ́ tó ń wáṣẹ́ tí ò ríṣẹ́, orí ẹni tó ń wá ìwé ìgbélùú tí ò rí ìwé ìgbélùú, orí ẹni tó ń ó jẹ́ wípé ọ̀hún máa ń ní promise and fail, èèyàn tó bá jẹ́jẹ́ nǹkan fún wọn kó tó débẹ̀ àbí kó tó di wípé ọ lọ, wọ́n á ti pè wọ́n pé kò lè ṣeé ṣe mọ́. Orí ẹni bẹ́ẹ̀ tó bá lo túdè, dandan ni kí gbogbo ẹ̀ já sí ayọ̀ àti ìdùnnú.
Ok, gbogbo àwọn mi ò lórí ọkọ, mi ò lórí aya, àmúbọ̀ gbogbo nǹkan yẹn náà.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ní túdè ń ṣiṣẹ́.
Ok, ẹ̀ ń sọ̀rọ̀ lọ́pọ̀ ẹlẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ ni, ó máa ní ìta ń pè ní awogba àrùn. Awogba àrùn yìí là ń pè ní body regulator. Kì í ṣe nǹkan tó jẹ́ pé ènìyàn gbọ́dọ̀ má ní sínú ilé, pàápàá jùlọ àwa ta ní àwọn ọmọdé nílé, pàápàá jùlọ náà àwọn ọmọ àwa ta jẹ́ ọmọkùnrin náà tó yẹ pé a fẹ́ kí ẹsẹ̀ kẹta wa náà dúró dáadáa. Ó ń ṣiṣẹ́ fún ẹsẹ̀ kẹta ọmọkùnrin náà pẹ̀lú àwọn nǹkan míì náà ti jẹ́ wípé táwọn ọmọkùnrin náà bá fẹ́ jẹ́ kí nǹkan ọmọkùnrin wọn náà dúró dáadáa, àwọn nǹkan míì náà wà tó jẹ́ pé wọ́n máa lò pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n látara iṣẹ́ tí awogba àrùn ṣe, òun ni mo ti sọ yẹn. Awogba àrùn jẹ́ oògùn ìbílẹ̀ kan tó ń fi iléeṣẹ́ wa jáde tó ń ṣiṣẹ́ fún àwọn àrùn kárùn tó bá lè wà nínú àgọ́ ara, torí pé èyí tó bá farapamọ́ tí machine ò lè gbé jáde, torí pé ìwádìí náà fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn àìsàn tó wà ní àgọ́ ara wa kì í ṣe nǹkan tí machine lè detect tán. Irú àwọn ìyẹn ni awogba àrùn yìí ló máa mú kúrò, ló máa yọ wọ́n kúrò nínú àgọ́ ara ní ẹyọ kọ̀ọ̀kan, téèyàn máa bọ̀ gbé ìgbé àlàáfíà. Lẹ́yìn náà, a ní èyí tí à ń pè ní jẹ̀dí extra.
Awúgbà àrùn yẹn ṣé capsule ni àbí olómi?
Ìpele mẹ́ta ni ó wà. Ó wà ní olómi, ó wà ní capsule, ó dẹ̀ wà ní tíì.
Ok.
Bẹ́ẹ̀ni.
Ọyẹ bá bọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ sọ fún wa ní orí ìlànà ní jẹ̀dí extra. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń rò wípé tí a bá wò dáadáa, a máa rí wípé gbogbo nǹkan tí a máa ń jẹ, ọ̀pọ̀ díẹ̀ náà ló jẹ́ pé ìgbẹ̀yìngbẹ́yìn ẹ̀, ṣúgà náà ni gbogbo ẹ̀ máa ń já fún. Tí èèyàn bá bẹ̀ tí ó fi ń jẹ tó fi ń mu ní gbogbo ojoojúmọ́, bẹ́ẹ̀ náà là ń láti máa ṣàkíyèsí àwọn wa, torí pé àwọn ẹlòmíì náà wà tó jẹ́ wípé bí ṣúgà ṣe ń digest lára, bí wọ́n ṣe ń break down ṣúgà nínú àgọ́ ara wọn kò tó, látara tó jẹ́ wípé ẹlòmíì ní diabetes àtàwọn nǹkan míì. Ṣùgbọ́n láti lè máa ṣàkíyèsí tàbí láti lè máa mú àwọn nǹkan míì kúrò nínú àgọ́ ara, jẹ̀dí extra láti lè dínkù ọ̀pọ̀ ju ṣúgà nínú ara fún gbogbo èèyàn. Kì í ṣe àwọn ẹni tí ò sọ nípa àwọn tó ní diabetes báyìí, ṣùgbọ́n jẹ̀díjẹ̀dí, fẹ́ni tó bá ní jẹ̀díjẹ̀dí tàbí inú ìdí yíyọ, torí pé tí jẹ̀díjẹ̀dí bá pọ̀ nínú àgọ́ ara ọkùnrin àbí ọmọbìnrin, iṣẹ́kíṣẹ́ ló máa máa ṣe. Tó bá wà nínú àgọ́ ara ọmọbìnrin púpọ̀ jù, ó lè fà á kí nǹkan ọmọ oṣù ẹ̀ máa ṣe ségesège, tàbí nígbà tí nǹkan ọmọ oṣù ẹ̀ bá fẹ́ wá, kó di wípé ó ń lọ́nú mọ́lẹ̀ tàbí kí ó máa di wípé nǹkan míì ṣe. Bẹ́ẹ̀ náà ni ọmọkùnrin náà, tí jẹ̀díjẹ̀dí bá pọ̀ nínú àgọ́ ara ẹ̀ náà pẹ̀lú, á di wípé kò lè bá ọmọbìnrin rẹ̀ ṣe bí ó yẹ kó ṣe ṣe tó, àtàwọn nǹkan míì. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ kéékèèké náà, ọmọ ìmíì gan aràn lè máa fà á so látara jẹ̀dí tó pọ̀ jù nínú àgọ́ ara àtàwọn nǹkan míì náà bẹ́ẹ̀. Aláwọn oríṣiríṣi product tó ń fi iléeṣẹ́ wa jáde, iléeṣẹ́ Oye Herbs and Shop Spices, oríṣiríṣi àwọn product ló ń tibẹ̀ jáde. A ní èyí tó ń ṣiṣẹ́ fún constipation, kòkòrò ní ẹ̀jẹ̀, a ní èyí tó ń ṣiṣẹ́ fún ìdákọ́lẹ̀, a ní èyí tó ń ṣiṣẹ́ fún stroke, manpower, cancer, rheumatism, èyí tí à ń pè ní aṣọ, àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹnikẹ́ni tó bá fẹ́ pè wá wọlé pápá nígbà tí ẹ ti máa ń bá wa ń kéde yẹn láti lè jẹ́ kí wọ́n kàn sí wa.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Tó a máa lọ lo ìpolówó yín. Ẹ ṣe gan-an tá a ní ká gbọ́ lẹ́nu yín náà nìyẹn. Tó bá di lọ́la lágbára Ọlọ́run, àtúnbà bá yín sọ̀rọ̀.
Ẹ ṣeun olóòtú, ọ̀rọ̀ mo kí gbogbo etí náà tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́ẹ̀kan ṣoṣo.
Ẹ ṣeun, ẹ ṣeun gan. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí á gbọ́ ìpolówó. Tá a bá ti gbọ́ ìpolówó wọn tán, kí Àdùfẹ́ Akéwì wa wọlé.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs And Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà iléeṣẹ́ OEA gangan: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ má gbàgbé àsọ fún pa ọlọ́jọ́ ìbí. Gbogbo ẹ̀yin tó bá gbẹ fẹ́ ṣe ọjọ́ ìbí, tẹ́ fẹ́ kí inú yín ó dùn, abẹ́ kan tẹ́ fẹ́ ṣe ọjọ́ ìbí fún yàn, tẹ́ kàn rò pé ọ̀nà wo lẹ lè gbà láti múnú ọlọ́jọ́ ìbí dùn, lára ọ̀nà tẹ́ lè gbà ní pé kẹ́ pé Àdùfẹ́ Akéwì láti bá yín kí ọlọ́jọ́ ìbí dáadáa. Ìyá Èkìtì ní adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn o. Wọ́n dẹ̀ ní ká dúpẹ́ lọ́wọ́ Àdùfẹ́ Akéwì náà pé Àdùfẹ́ celebrate àwọn. Wọ́n àti wọn àdákọ́ tí wọ́n ń bẹ̀yìn jà, wọ́n ń bẹ̀yìn jà, wọ́n lẹ̀jẹ̀ kan rí Yorùbá ní ṣàgbà. Aláàjì, ẹ̀ bá mi kìlọ̀ fáyé bọ̀bọ̀ o. Mo ní mọ̀mọ́ ibi tọ́rọ̀ dídúró yìí, àtẹ̀yìn àtàyè bọ̀bọ̀ àti everybody, ẹ mọ̀jà sọ̀rọ̀ Yorùbá ní ṣẹ̀mọ́. Tó bá tásìkò tí ọ̀rọ̀ yìí bá tó tó sọ, á padà síbẹ̀. Tó Àdùfẹ́ Akéwì ya ká tẹ̀ wájú.
Gbogbo lé pátá láàkì o. Mo pẹ́ a ò lólódì ẹnì kankan, àkàkọ́ àkàbò. Mo kọ́yún inú, mo kásẹ̀ ìdí. Ìbàlọ́wọ́ Ẹlẹ́dùmarè, ọba tí ń jẹ́ mí ni. Ọba tó ní a máa rí wò ó. Ọba tó ní a máa wà nígbà gbogbo. Ọba mi lọ́pẹ́ yẹ. Ọba tó ní ká máa gbàwẹ̀ nírọ̀rùn, ká máa ṣínú nínú rọrùn. Ọba tí ò járùn kú wọlé, tí ò járùn kú jáde nínú ẹbí Kiwesh family, òun la fọpẹ́ fún. Ẹlẹ́dùn àti ó jáde ìṣẹ́jú kan fẹ́nikẹ́ni nínú Kiwesh family, òun lọ́pẹ́ tọ́ sí o. Mo wá ìlú Ìjẹ̀bú, ìlú Ìjẹ̀bú, gbogbo ọmọ Ìjẹ̀bú tí bá bẹ̀ ní kalẹ̀, mo ní ẹ̀ máa sáfìrà. Mo pẹ́ bọ́bọ̀ òun jẹ́ bọ́wẹ́ ní ẹ̀ ní wíníwíní, bọ́bọ̀ òun jẹ́ bọ́wẹ́ ní ẹ̀ ní wíníwíní, bọ́bọ̀ òun jẹ́ bọ́fẹ́ ní ẹ̀ tó kù sọ́dọ̀ alágẹ̀mọ ẹ̀yìn lọ́mọ alágẹ̀mọ àbí ìjọ wíníwíní. Iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú o, èjì jíjẹ, èjì tà ìjẹ, òòṣà tí ò lẹ́yìn ní bàbá yìí fi méjì ìtókù bọ. Ẹ̀yin lọ́mọ rúbọ rúbọ nìyàn, ọmọ ẹrẹ́mi sáàbì wà, ọmọ morísun òrọ́bẹ, ọmọ mọ́rọ́bẹ wò orísun, ọmọ mọ́rẹ́yẹ wò orókò, ọmọ onígbó mọ̀dé máa dé o, ọmọ onígbó máwọ̀ máa wọ̀ ṣe fóun ni wọ́n kọrí kílẹ̀ àwọn bàbá tó bẹ́yìn náà mọ́. Ọmọ onígbòkọ̀ ìgbòkọ̀ ẹ̀yìn tájèjì ò gbọ́dọ̀ wọ ọjọ́ àjèjì bá wọ́n gbòòrò ní òde ní ẹ̀bọ̀rà nínú ilé àwọn bàbá tó bẹ́yìn náà mọ́. Ìjẹ̀bú ọmọ èrè níwá ṣe bóun ni wọ́n kọrí kílẹ̀ àwọn bàbá bẹ́yìn bẹ́ẹ̀ bá wọ́n ti fẹ́ gbọ́rí kílẹ̀ àwọn bàbá ilẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́. Èèyàn ní nílé bàbá kọ́mọ́ máa nílé yeye. Bẹ́ẹ̀ bá ti fẹ́ gbọ́rí kílẹ̀ àwọn bàbá àti yeye tó bẹ́yìn lọ́wọ́ mọ́. Bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ ṣòwò ayọ̀ ọkọ tàbí ìkejì, òkú àgbà ní ẹ̀kọ́ síwájú iléeṣẹ́ Kiwesh Radio, àwọn bàbá yìí koríki ọlọ́jọ́ ìbí o. Bàbá àti yeye tó bí ìlọ́mọ lẹ́fẹ̀ẹ́ fún ọmọ àbáyà àbọ̀kọ, ẹ̀kọ́ sí wa nílé iṣẹ́ Kiwesh Radio o. Bẹ́ẹ̀ bá wá ti gbéṣẹ́ fàdùn fẹ́ àlóyìn lóhùn áùtù wọn bàbá yìí kọ́ lọ́jọ́ ìbí lórí ètò ọ̀fẹ́ nìyẹn bá dé o. Ọ̀fẹ́ ló bá dé, àdùnfẹ́ lẹ́ẹ̀sanwó fún.
Àti ẹ̀ ti ṣe fún wọn náà.
Àmọ́ torí ètò ọ̀fẹ́ ló bá dé.
Àwọn náà ti rí.
Ẹ̀sìn àdúpẹ́ gbogbo ẹ̀yìn tẹ́ ẹ tí wọ́n gbéṣẹ́ wá, gbogbo yín pátá ní mọ́ kí o, gbogbo ẹ̀yin ọmọ March, Ẹ ṣe bẹbẹ, ẹ jọ mí lójú, mo lẹ́yà mí lẹ́nu.
Èèyàn pọ̀ máa ṣe o.
Gbogbo ọmọ máa pátápátá ni mo kí nínú QH family pátápátá o.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe àdúpẹ́, iná ò ní tọwọ́ yín, ọjọ́ òbí yóò nínú ọjọ́ kú, lẹ́yìn ọjọ́ òbí ẹ ò ní rí ìbànújẹ́ lágbára Ẹlẹ́dùmarè ọba.
Àmín o.
Ìjọba bá wá bí pé ta ni kéré àdùn sí létí o, ńbẹ́ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lóhùn tí wọ́n wí, àdùfẹ́ alóyin lóhùn tí wọ́n sọ, àpọ́nrẹ́pọ́nrẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrìn ọmọ ni kí ìwé rédíò International Center lèmi kúkú ṣe é.
Bẹ́ẹ̀ni. Tó ẹ̀yin olólùfẹ́ wa, bí ó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ǹjẹ́ kí a máa sọ fún gbogbo ẹ̀yin èèyàn lẹ́ẹ̀kan sí i wípé ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu o. Kí wàá nìkan tí a fẹ́ sọ, òun náà ni ọ̀rọ̀ kan tí ìyá Mohbad gbé jáde. A ti sọ̀rọ̀ yẹn lánàá, ṣùgbọ́n mo promise yín pé a máa wá fọ́ sí wẹ́wẹ́ lẹ́ni Monday. Ìyá Mohbad ní bàbá Mohbad nìkan ní ìṣòro tí àwọn ní bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ìyá Mohbad sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ní bàbá Mohbad nìkan ní problem tó jẹ́ ìṣòro àwọn bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní bàbá Mohbad ti lọ sí òkú Mohbad lásìkò ìgbà tí ò tí ì kú tán. Ayé gbẹ̀ngbẹ̀, ìyẹn ní headline tí ìyá Mohbad fi gbé ọ̀rọ̀ yẹn. Ìyá Mohbad ní à ń fi Jésù búra o wípé Mohbad ò tí ì kú tí bàbá ẹ̀ fi lọ sí. Làwọn ìbá bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri pé ẹ rí i pé inú fọ́tò yẹn gan, ẹ rí i pé wọ́n bígbà tí yẹn pé wà láì tó pọ̀ lọ́run.
Wọ́n fi Jésù búra. Wọ́n fi Jésù búra.
Ẹ rí i.
Àwọn nǹkan tó máa ń dùn mí nìyẹn. Ògùn ló yẹ kán fi búra, Ògún ó lè tètè ṣiṣẹ́.
Wọ́n ní ẹnìkan tó jẹ́ pé Bọ́sẹ̀ ló kọ ẹ̀, gẹ́gẹ́ bí girama ṣe máa ń sọ ìròyìn tí ìwúlẹ̀ sọ̀rọ̀ lọ pé Bọ́sẹ̀ náà jẹ́ náà. Wọ́n lẹ́ni tí à ń sọ yìí pé Bọ́sẹ̀ lórúkọ ẹ̀, àwọn dẹ̀ ní ìyá tó bí Mohbad láti inú. Wọ́n ló ti fi ẹ̀sùn kan ẹni tó jẹ́ bàbá Mohbad pé èèyàn búkú bàbá Mohbad o, ìpè wáì tí ó lọ sí òkú ọmọ yẹn lásìkò ìgbà tí kò tí ì kú. Àwọn ìwà béèrè béèrè kan pé dúró, ṣé inú ilé bàbá Mohbad ni Mohbad kú sí ni? Abáni rárá o, Mohbad kú sí ilé ẹ̀ ni wọ́n ní. Ah, ok. Ìròyìn wa ní ẹni tó jẹ́ Abọ́sẹ̀dé, kẹ́ máa nóòtà àwọn ọ̀rọ̀ yẹn, tó jẹ́ ìyá Mohbad yìí. Wọ́n ní nínú àwọn ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú àwọn ìwé ìròyìn Punch, wọ́n níbẹ̀ ni ìyá Mohbad ti ṣàlàyé ọ̀rọ̀ náà lórí ọmọ ẹ̀ tó kú. Ó ní òun ò mọ ọjọ́ tí Mohbad kú. Ó ní pẹ̀lúpẹ̀lú pé òun wà ní inú ilé ẹ̀, ó lóun ò mọ ìgbà tí ọmọ òun kú. Ó ní bàbá rẹ̀ ò sọ fún òun. Ọ̀rọ̀ náà ti ń takora wọn gan bí ròyìn yẹn ṣe lọ. Ó ní bàbá rẹ̀ ò sọ fún òun. Ó lóun ó tún sọ pé òun wà nínú ilé ọmọ òun fún 10 days. Ó ní kò pẹ́ tó ń kúrò ńbẹ̀ ló kú. Ó lóun wá sáré padà síbẹ̀, lòun bá gbọ́ pé ó ti kú. Ẹ tó máa gbọ́ o. Ó lóun gẹ́gẹ́ lòun pe bàbá rẹ̀ àtàwọn àbúrò ẹ̀ láti sọ fún wọn. Ó dẹ̀ tó ní bàbá rẹ̀ sọ fún un pé ẹ kí ní tẹ̀rù kó ń ṣẹlẹ̀ kùtì kí tí mò ń kágbó yìí mi gan. Ọ̀rọ̀ ẹ̀ kàn sáà ń takora wọn
Bí Alhaji ṣe ń sọ náà kò yà ayé mi gan báyìí.
Lọ́wọ́ ìsàlẹ̀ tó wájú pa bambari kẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe
Wọ́n mọ̀ pé ó máa yí girama.
Bẹ́ẹ̀ ṣe kẹ́ lè kó gbogbo ẹ̀ papọ̀ ní pé ọ wá ní àsìkò gbà kan bẹ́ẹ̀ tí pé Wùmí àti bàbá Mohbad close. Ó ní débi pé bàbá Mohbad ti gbé àwọn lé Wùmí lọ́wọ́, ipe Wùmí ló ń pàṣẹ nínú ilé,
Nínú ilé.
Ipe kò sí gbogbo nǹkan tí àwọn bá sọ tó máa ń múlẹ̀. Àárín bàbá Mohbad àti Wùmí ló tó gbà yẹn. Làwọn ìtàn wà wọ́n dà pé ṣé kìí ṣe páàrin wọn àti Wùmí náà tó ti dàrú báyìí, tó tún fi ń lọ sórí ọ̀rọ̀ Wùmí pé bàbá Mohbad ti gbé àwọn lé Wùmí long time kan. Ó ní so lórí ikú ọmọ òun, òun fẹ́ kí wọ́n di bàbá Mohbad kan bù so pé ó ti ó ló mọ̀ pé tí wọ́n bá sin lásìkò tí wọ́n sin, ó ló dá lójú pé ó máa jí. Wọ́n kàn ti ń fọ́ tọ́ra pé ṣé nǹkan kan ò ṣe àǹtí Bọ́sẹ̀? Ní nǹkan kan ò ṣe wọ́n, wọ́n sàn jẹ́ wọ́n sì ń jáde. Ẹ̀wà jágbọ́rọ̀ yẹn wá sórí ètò.
Káwa àtàwọn èèyàn jọ sọ, torí wọ́n ní bàbá Mohbad wọ́n ti lọ sí kó tó kú. Wọ́n dẹ̀ sọ pé àwọn wà nílé Mohbad fún 10 days. Wọ́n tún ní àwọn làwọn pe bàbá Mohbad nígbà tó kú àtàwọn àbúrò ẹ̀. Wọ́n dẹ̀ tún bàbá Mohbad ò sọ fáwọn bó ti kú. Mo ní tí kìíní ò tiẹ̀ ẹ̀ mọ̀ tó wá pé ojú ayé la ṣe lóńtò ìyá rò pé ṣé kankan ò ṣe onítọ̀hún, but àfi ká tébù ẹ̀ síwájú àwọn èèyàn kí gbogbo aká lè jọ sọ.
A kí gbogbo ilé pátápátá lẹ́ẹ̀kan sí pé a kú àsìkò yìí láti apá bíi ká máa kí wá pé káàsán lẹ́ẹ̀kan sí. Ọ̀rọ̀ tí Alhaji gbé kalẹ̀ yìí, ọ̀rọ̀ tó ń pani lẹ́rìn, nítorí pé gbogbo táwọn rí tó ń ṣẹlẹ̀ yìí, Alhaji, àti gbogbo tí ẹ̀ka jáde yìí, gbogbo tó ń ṣẹlẹ̀ yìí kò ṣẹlẹ̀ lẹ́yìn Mohbad. Mohbad ti da pressure lé gbogbo àwọn tí wọ́n mọ̀ ń pa bó ṣe jáde láyé, ó ti da pressure lé wọn lára. Gbogbo ohun tí ó máa ṣe wọ́n, wọn ò ní mọ tí wọ́n máa sọ jáde lẹ́nu. Kàntàn kàntàn ni wọ́n á máa sọ jáde lẹ́nu. Àwa dàbí pé wọ́n ń ṣe èèyàn mọ́, meanwhile èèyàn ni wọ́n. Tábàtì ká máa sọ̀rọ̀ ya Mohbad, Alhaji, tí a bá ní ṣe mistake bí a kàn máa gbé Mohbad ṣe pé tó dẹ̀ jẹ́ pé àfààyè gbà lórí rédíò pé ká máa fúnra ká máa gbé yẹn ṣe pé. Nǹkan tẹ́mi àkọ́kọ́ béèrè ni pé, àbí tí màá kọ́kọ́ sọ ẹ̀kọ́ ẹ̀jẹ̀ gbé báyìí, tí màá kọ́kọ́ sọ, wọ́n làwọn wà lé Mohbad fún 10 days. Ṣé wọ́n ṣá gbàgbé wípé ìgbà tí wọ́n láwọn ń lọ ṣọ́ọ̀ṣì, Mohbad ní mọ́mí ẹ̀ máa lọ ibì kankan, kí mọ́mí ó wà lé, but ẹ insist pé ẹ̀ ń lọ church. Church tẹ́ ẹ̀ ń lọ, bóyá ìmọ̀ ẹ̀yà Mohbad àti Wùmí ni, Ọlọ́run ló mọ̀. Ẹ lọ church, apá abẹ yẹn ẹ ti kọ́kọ́ da ọmọ yẹn náà, torí tí ọmọ bá sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, Aláàjì, tá bá sọ̀rọ̀, tá bá sọ̀bọ̀, a máa sọ pé a fi ń kọ́gbọ́n ni, pàápàá jùlọ àwọn òbí wa, ká máa fi kọ́gbọ́n. Bóyá onímìkan tẹ́ ti máa ń lọ, pàápàá jùlọ bóyá máa ń lọ ṣọ́ọ̀ṣì ni o, ẹ máa ń lọ mọ́ṣáláṣí ni o, ẹ wá fẹ́ kù lé ìtọ́mọ̀ wa sórí ọmọ wa sọ pé àmọ́ mi ẹ má lọ bí báyìí, ṣùgbọ́n àní béèrè ìdí tàbí ká tẹ́tí gbọ́rọ̀ wọn, a máa insist pé a máa lọ. Tí nǹkan burúkú bá ṣẹlẹ̀, táwa máa sọ pé ọmọ yìí dẹ̀ sọ bẹ́ẹ̀ o, látàrí pé a farabalẹ̀ gbọ́rọ̀ táwọn ọmọ ń sọ.
Ẹ̀pà òde ní borúmú gbà yẹn.
Ká ní pé ìyá Mohbad farabalẹ̀ gbà yẹn tí ò lọ, bóyá ohun tó dẹ̀ ṣẹlẹ̀ ó lè má ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìyá Mohbad lọ, ìyá Mohbad lọ. Mohbad rí pé inú ilé tó wà yẹn, wọ́n ti da ohun ọ̀rẹ́dì, kò sẹ́ni tó lè fọkàn tán nínú ilé yẹn.
Kò sẹ́ni tó fojú jọ.
Ló ṣe di pé ó di pé ó pe Prime Boy. Olóòtú tábà gbàgbé náà, Prime Boy tó pe Prime Boy nígbà yẹn, ó ya Prime Boy lẹ́nu pé Mohbad pé o.
Ibo ló ń wá sùn sílẹ̀?
Níbo ló wá sùn tí Mohbad pé o lórí fóònù? Ó dẹ̀ invite ẹ̀ sílé, tó dẹ̀ yẹ Mohbad pé ó ní bẹ́ẹ̀ de àbúrò wẹ̀ ní báyìí báyìí báyìí, tí Mohbad dẹ̀ sọ pé fine, òun lọ show, after show àwọn jọ máa lọ birthday káwọn lọ surprise ẹ̀. Bóyá tí Mohbad bá tún wá lọ sí birthday àbúrò Prime Boy ni, èyí tó ṣẹlẹ̀ sí Mohbad ó tún lè máa ṣẹlẹ̀.
Ó tún lè máa ṣẹlẹ̀, ṣùgbọ́n nígbà tí ibi iṣẹ́ òṣìṣẹ́ lọ ti dàrú.
Tó ti dàrú, tó kálukú ti túká, ó tún lè máa ṣẹlẹ̀.
Torí ká tó kù lé plan tán ní ni pé tó bá ti kúrò show, àwọn máa gba Omi ìpè tí Wùmí ọba tẹ̀lé wọn lọ.
after show, birthday. Tí ó bá tẹ̀lé wọn.
Wọn bá gbàgbẹ́ lọ show, kò dẹ̀ tẹ̀lé wọn lọ sí show, kò fún wọn tẹ̀lé.
Ó ti ní nǹkan tí Mohbad ti bá Prime Boy sọ nínú ilé tí Wùmí ti fetí kọ́, tó ti fetí kọ́ nínú ilé, òun ló ṣe di pé ó gbé ọmọ 6 months àbí 4 months nígbà yẹn ni ó gbé lọ sí show, ó bá wọn lọ, torí pé ó ṣàfẹ́ mọ nǹkan tí Mohbad bá Prime Boy ṣe pọ̀. Nínú ọ̀rọ̀ tí Mohbad wa sọ pé òun ò sí mbẹ̀ yìí, lèmi ṣe ń bẹ̀rù látẹ̀yìn báyìí pé òun ló 10 days níbẹ̀, nǹkan kò ṣe Mohbad. Ṣé wọ́n ti gbàgbé wípé nígbà tí Mohbad, ẹ̀yin náà lẹ sọ pé tẹ ẹ sọ jáde wípé ẹ sùn nílé, nínú ojú àlá yín ẹ rí Mohbad Ẹ̀dẹ̀ jí ẹ̀dẹ̀ pé Wùmí pé Mohbad ńkọ́, ó ló ń sùn lọ́wọ́.
Ó ló ń sùn.
Ẹ̀yin náà lọ sọ gbogbo eléyìí, bóyá táwa yìí sọ̀rọ̀ dálẹ̀ báyìí wọ́n máa ń gbàgbé ni o. Ẹ̀yin náà lọ sọ pé wọ́n pè yín pé Mohbad ti kú, ẹ̀yin lẹ pé bàbá Mohbad.
Àwọn náà wọ́n dẹ̀ tún bàbá Mohbad lọ sí ẹni bàbá Mohbad
Ẹ̀yin náà tún padà bá padà pé à ipe ẹ kò kú mọ́ o, láì ṣe Gbẹ́ngà Adébóyè kọ́lọ̀ fọ̀rọ̀ pé Gbẹ́ngà Adébóyè. Bàbá Mohbad dẹ̀ ló máa ń dẹ̀ pé bó ló ṣe ní nǹkan sọmọ ní ìsìn, wọ́n tún ní kò sọmọ.
Pé ó kú kò kú, òun máa débẹ̀.
Àwọn máa débẹ̀. Now ẹ̀yin lẹ wá jáde tẹ́ ẹ sọ wípé kí àwọn ọmọ aráyé kẹ́ máa ń di bàbá Mohbad mú pé wọ́n lọ sí Mohbad.
Nígbà tí ò tí ì kú.
Mohbad ò kú. Ṣé tí ò tí kú wọ́n máa ń ṣe ẹ̀ǹbámí ẹ̀ ni?
Àbí lẹ́yìn ìbámi sá ni.
Ṣé ebi ẹni tí ò tí kú wọ́n lè ṣe ẹ̀ǹbámí ẹ̀ lẹ́yìn ìgbà téèyàn kú lẹ́ tó ń ṣe local ẹ̀ǹbámí inú ilé? Ṣé bàbá Mohbad ló fowó lẹ̀ tó fi lọ raṣọ òkú?
Àbúrò ló lọ gbé pósí wá.
Ṣé bàbá Mohbad lọ gbé pósí wá? Bàbá Mohbad tẹ̀lé wọn dé hospital, wọn fún ní police report.
Wùmí náà dẹ̀ wà nù Nù mọ́tò ìgbà tí ò tí ì kú tí bàbá Mohbad rẹ̀ lọ sí.
Ìdẹ́ wà bẹ́ẹ̀. Mi ò rò bóyá ìyá Mohbad ò mọ gbogbo eléyìí tó kàn ń jáde táwọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó jẹ́rìí kí tí ò ti pọ̀ lẹ́nu.
Ọmọ ọ̀nà mọ̀ kankan sọ nǹkan tó láìkì ni. Ọmọ.
Wípé bàbá Mohbad lọ sí ọmọ. Ṣé bàbá Mohbad ọmọ tó jẹ́ àlè lórí á lè lọ gbé ọmọ láàyè yóò lọ rì mọ́lẹ̀?
Àbúrò ló kán
Sáwọn nìkan náà gbé ọmọ sí kọ́kọ́ lọ́rùn báyìí?
Àbúrò ló kán Àbúrò ló kán.
Káwọn gbẹ́lẹ̀ tọ́nà sí ọmọ. Sáwọn náà gbọmọ sínú pósítà ṣe ọmọ lọ́rùn? Ibẹ̀ láti rí i pé kì í ṣe gbogbo ohun tó wà lọ́sítù nìkan lára ìyá o, kì í dẹ̀ ṣe gbogbo àwọn tó wà lọ́gbà tó ti ń tọ́jú àwọn èèyàn lára wọn ò yá. Ọ̀rọ̀ ya Mohbad ó fẹ́ ìtọ́jú. Ọ̀rọ̀ ya Mohbad ìṣojú lásán mọ́, torí inú ọ̀rọ̀ rẹ̀ tó sọ wípé bàbá Mohbad àti Wùmí wọ́n jọ close tẹ́lẹ̀ o, wípé bàbá Mohbad ti gbé olè Wùmí lọ́wọ́.
Ó dàbí pé tó wá ìyẹn ló tó wá Claim sí pé ebi bàbá Mohbad ti gbé òun.
Tẹ́lẹ̀. Òun lé Wùmí lọ́wọ́.
Ó lóun àti Mohbad gan, Wùmí ló ń control àwọn tẹ́lẹ̀, pé bàbá Mohbad ti mú
Wùmí náà ló ń control wọn tí Mohbad fi jáde láyé. Kì í ṣe tẹ́lẹ̀, kì í ṣe pé Wùmí control wọn tẹ́lẹ̀. Wùmí ló ń control Mohbad, ló ń control ilé wọn kó tó di pé Mohbad gan jáde láyé. Torí tẹ́ bá rí scenario àwọn spending gbogbo wọn, àwọn tó gbogbo yẹn máa rí pé tí Mohbad àti Wùmí bá ti ń jà báyìí, wọn kì í dá sáàrin wọn. Tó dàgbé tó bá ti jà báyìí, ìwọ tó bá ti dá sáàrin wọn ni wàá di ọ̀tá. Irú wọn tó ṣẹlẹ̀ sí Mohbad àti Wùmí, ó ti ṣẹlẹ̀ sọmọ Yorùbá kan náà rí láàkúrà, ọmọ Yorùbá tó fi ọmọ Ghana. Ọmọ kékeré ni wọ́n. Ó ti ṣẹlẹ̀ rí bọ́ tó fi Yèmí lẹ́nu ni pé ọmọ Ghana yìí, ọmọ kékeré ni nígbà yẹn, ọmọ 18 years ni. Ó control boy débi wípé èmi gan boy mi lè bá sọ̀rọ̀ mọ́. Ìyá bọ̀bọ̀ yìí wá láti Nàìjíríà tó jẹ́ Yorùbá. Ìyá táwọn òbí wá pé à yóò wá mọ́ ọmọ ẹ̀ kó lọ́dọ̀ gẹ torí pé yóò ti ń di nǹkan mi. Ọmọ yẹn tún control ìyá yẹn.
Ó tún control ìyá náà.
Bẹ́ẹ̀ ni, tóbi di pé ilé ayé boy yẹn ti bàjẹ́ nísìnyí. Ó dẹ̀ fi boy yẹn lẹ̀.
Tó bá ń ṣẹlẹ̀ nìyẹn.
Ó bímọ kan fún un. At the end of the day, gẹ́gẹ́ jáde pé kì í ṣe ọmọ ẹ̀ ni. Ó ti fi boy yẹn lẹ̀, ó ti mú wọn pẹ̀lẹ́ lómi. Sọ́wọ́n mo ti wú ọ̀rọ̀ Wùmí pé Wùmí bó ṣe capture òun tó control gbogbo wọn, tábà òbí arọ èmi ti rí rí mi, ọmọ tó capture àti boy yẹn ni àti ìyá ẹ̀ ni, èyí tó bá sọ nílé lábẹ́ gé. So ọ̀rọ̀ ya Mohbad
Ọ̀rọ̀ ìyá Mohbad gbẹnu ó gbẹnu tán o.
Ẹ olóòtú, èmi ò ní lọ́nà gbọ́, ojú ti ya Mohbad ni. Àtẹ̀ṣẹ́ ni ya Mohbad ń fẹ́, kò dẹ̀ lè rí àtẹ̀ṣẹ́ yẹn mọ́.
Wọ́n ti ẹ̀bí léèrè gan, wọ́n ní
Kò lè rí àtẹ̀ṣẹ́ yẹn mọ́ pé ká mọ̀ fún bàbá Mohbad o.
Wọ́n lọ́rọ̀ tí Wọ́n wá bí léèrè ní ìfọ̀rọ̀wérọ̀ yẹn pé ọ̀rọ̀ tẹ́ wá sọ́njò ní nǹkan nípa pé bàbá Mohbad kọ́ ni ẹbí Mohbad Ọkọ̀ dákẹ́ ló gbá rí ìgbọ̀nyẹ́ ló bá ní òun lòún bí fún.
Ó lọ sí Mohbad. lẹ́bí mọ́ fún. Ẹ rí i pé mo sọ nínú ẹ̀ka lẹ́kẹ̀ẹ́ pé ó dẹ̀ pé ìyá tó bá ti sọ̀rọ̀ dálẹ́ tán, wọ́n ti máa ń gbàgbé ọ̀rọ̀ táwọn sọ pé ìwà àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ dálẹ́ yìí, àwọn èèyàn ń dìímú lọ́wọ́ kọ̀ọ̀kan.
Ọ̀nà lòún bí fún wa. Ẹ ṣe wá jáde sórí afẹ́fẹ́ orí wọ́ọ̀dù lọ́wọ́ ti gbọ́ yín.
Pé ẹ lọ bí pé wà tí mo lóyún, sọ́mọ̀ pé mo lóyún.
Bó ṣe ń wọlé.
Oyún di oṣù mélòó lára mi kí n tó sọ fún pé mo lóyún.
Bó ṣe ń wọlé nìyẹn o.
Meanwhile, ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ fún Wùmí ló mú Wùmí trigger láti máa bí sọ fún bàbá Mohbad pé kí bàbá Mohbad lọ ṣe DNA.
Ọmọ tiẹ̀ kó tó ṣe tọmọ tó.
Àrífín láti ènìyàn fún kíyàwó ọmọ tiẹ̀ máa bìyàn léèrè.
Bẹ́ẹ̀ni. Ipe kí bàbá lọ ṣe DNA test ọmọ tiẹ̀ kó tó ṣe tó. Kí ló mú mi sá ìlà ìlò kiri lórí ọ̀rọ̀ DNA test tí ò ṣe? Ìyá Mohbad ń jáde sọ wípé ẹ Mohbad ló lọ́mọ àti omi kọ́ máa dàrin wọn rú látàrí tẹ́ ń jẹ.
Wọ́n sọ nǹkan kan fún mi lánàá, ó lágbára. Wọ́n á fẹ́ máa lẹ́kọ̀ọ́ mọ́yà Mohbad, bẹ́ẹ̀ sùúrù náà ni.
Ìgbà wo ni wọ́n nílẹ̀ alájì? Ìgbà wo ni wọ́n nílẹ̀ kò mọ́ ìyá Mohbad? Nígbà wo ni wọ́n nílẹ̀ kò mọ́ ìyá Mohbad?
Táwọn àti òbí tiẹ̀ sọ pé tí ọba sọ̀rọ̀, àwọn èèyàn lè bàbá.
Wọ́n lè bàbá Mohbad kọ́ ọ̀rọ̀ wọn lè fẹ́ sọ ní ìsìn ẹ ti ẹ̀ sọ òkú tí wọ́n lẹ̀ ta fẹ́ lẹ̀ káwọn mẹ́ta lẹ́kọ̀ọ́ mọ́. Ẹ sọ wípé ẹ bàbá Mohbad ó pa ọmọ ará ẹ̀yìn ará Nàìjíríà, ẹ bá mi dì wọ́n mú. Lọ́nà wo? Ṣé inú ilé bàbá Mohbad ni Mohbad kú sí ni? Ṣé Mohbad ń délé bàbá ẹ̀ ni?
Ẹ̀yin ilẹ̀ dẹ̀ pé.
Ṣó délé bàbá ẹ̀ ni? Ẹ̀yin lẹ́pẹ́ bàbá Mohbad ipò tí kò ẹ̀ tún ní kò kú mọ́. Ọlọ́dẹ ló ní kí bàbá ẹ̀ ló mọ́ ẹ̀dẹ̀ rẹ̀ kó wá ba yín bẹ̀.
Pé ẹ wò.
Ká ní kò wá tẹ́ ìgbà yẹn kó aṣọ ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ lórí bẹ́ẹ̀, wọn ò ní rí aṣọ ẹ̀jẹ̀ yẹn.
Ẹ̀lú, ẹ̀ káàsán.
Àwọn tó bá nínú ilé, àáfà tó bá nínú ilé àti lọ́wọ́n rí bá wọn nínú ilé àtẹ́tẹ́ wà nínú ilé.
Ẹ máa ṣe Ẹ bá wa dá sí i.
Mo kí ayé bọ̀bọ̀ o, mo rí pé wọ́n ń pàràgọ́, inú ń bí wọn. Bọ̀ inú òbí wọn tó bínú ṣe bí mi lóru mọ́jú ìní. Torí nǹkan bí wọ́n àyẹn ni mo wo nǹkan tẹ ọ̀rọ̀ tẹ ṣe lánàá. Nǹkan bí òru yẹn ni mo tó wò ní YouTube. Ìgbà yẹn mo ṣe wá gbọ́ pé ẹgbẹ́ program jáde pé wọ́n ní ìyá Mohbad sọ pé ọlọ́sìn Mohbad dájú àbá ìlọsìn láàyè.
Ó lọ sí láàyè.
Ṣe rí ìyá Mohbad, mo sọ kan fún yín ní bí àìjẹta pé ṣe rí group wọn yẹn, nǹkan tí wọ́n ní kí woman yẹn máa sọ ló ń sọ.
ló
So tó bá ti wá sọ tán, ẹ mọ̀ pé nǹkan tí yóò bá ní lọ́kùn pé òun fẹ́ sọ, tó bá sọ in the next 10 years, kíní yẹn ò ní change. Ẹ wọ́n bàbá Mohbad, tẹ bá interview ẹ̀ nísìn, ọ̀rọ̀ tó sọ láti day one
ló tó sọ nísìnyí, bẹ́ẹ̀ ni.
Wọn ò sọ sílẹ̀, wọn ò fún script, but ìyá Mohbad, wọ́n sọ pé eléyìí ni kò sọ. So tó bá ti sọ, ó ti gbàgbé ibi tó sọ sí ẹ̀ ló ti gbàgbé ẹ̀ sí, because kì í ṣe àtinúwá ẹ̀ ló ti sọ.
Ló ti ń sọ, bẹ́ẹ̀ ni.
Mo ṣe sọ kí nìkan fi pé ṣe rí nǹkan tí ìyá Mohbad ṣe yìí in conjunction with Baba Falana, Ọba Elégùṣì àti àwọn kan ní Lagos State Government tó wà lálágbára Lagos State Government ni wọ́n wà ní ìdí ọ̀rọ̀ yìí. Àwọn ló sọ fún pé máa sọ báyìí, máa sọ báyìí, kí ọ̀rọ̀ yìí kó lè máa fi gùn, kó máa fi gùn lọ, bóyá ó máa rẹ̀ àwọn people yìí.
Bẹ́ẹ̀ ni.
So ìdí pé bóyá ó ń dìdì, ìdí pé ó dìdì lọ sọ ọ̀rọ̀ yẹn láti inú ẹ̀, wọ́n ràn ni kò dẹ̀ mọ̀ kí bó ṣe wà yẹn, wọ́n ràn òun lẹ́wọ̀n ni. Ó wá ní ìbéèrè tí fẹ́ bí àbá ká ní ó bá possible ni pé kí ẹgbẹ́ Mohbad wá sórí ètò. Ìbéèrè mẹ́ta mo fẹ́ bí tó sọ pé ọkọ òun sin ọmọ ọmọ láàyè.
Láàyè, bẹ́ẹ̀.
Mo fẹ́ bí ìbéèrè pé kó bí Wùnmí, nígbà tí wọ́n dénú ilé tí wọ́n bá Mohbad lábẹ́ staircase, ṣé wọn ò tí fi òwú sí létí àti mímú wọn ti gbé ọ̀sìn láyà? Ṣé èèyàn tó wà láàyè tó wà láàyè
Ṣé máa gbé sábẹ́ staircase?
Wọ́n fi òwú sí létí, wọ́n fi òwú sí nímú, wọ́n ń gbé ọ̀sẹ̀ láyà lábẹ́ staircase? That is number one question, pé ṣé kò rí kó bí Wùnmí léèrè pé ta ló ṣe Mohbad bẹ́ẹ̀ yẹn? That is number one. Number two, ṣé nígbà tí wọ́n ní Mohbad kú, tí wọ́n gbé lọ hospital, ṣe wọ́n lọ gbé lọ hospital pé àti hospital sọ fún wọn pé Mohbad ti kú, ṣé etí ẹ̀ di pé from that hospital wọ́n sọ fún wọn pé brought in dead ní Mohbad? Ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, nígbà tó bá Mohbad sọ pé nígbà tí wọ́n gbé ambulance dé, dókítà tó tẹ̀lé ambulance ó tún test Mohbad lẹ́lẹ́ o, ó sọ pé kò sẹ́mi lára ẹ̀ mọ́. So kó lọ wo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn kó tó máa wá sọ̀rọ̀ sọkúsọ lórí afẹ́fẹ́. So orí ẹ̀ ò pé rárá, orí ẹ̀ kò normal, kò normal rárá. Tí ọba ń tì, kó má tira ẹ̀, because tó bá tásìkò kan tí omi bá máa lọ sẹ́wọ̀n, á fọwọ́ kọ́ Mohbad dání o.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Torí òun ló ń gba wájú, òun ló ń gbẹ̀yìn. So nǹkan tí mo ní kí n sọ sórí ètò nìyẹn.
Ẹ ṣeun, Mr. Oríyomi, ẹ ṣeun.
Ẹni gbogbo ọ̀rọ̀ tí wọ́n kà lẹ́sìn.
Ìbéèrè mẹ́ta yẹn.
Ẹ bọ́ ṣe yọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé nígbà tí àwọn ará hospital sọ pé òkú ni wọ́n gbé wá o, Kí ni wọ́n ní sọ sírù nǹkan yẹn tó fi wá di pé ọ̀sán ọ̀sán gangan lọ́sàn-án àwẹ̀ tó bọ́ mi wá?
Wá brought in dead.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàsán, àpòǹgbẹ.
Yes ma, ẹ ṣe mà.
Mi ìró pé gbọ́ gbogbo ọ̀rọ̀ náà tọ̀gàn pàpà ayé bọ̀bọ̀. Ẹ káàsán. Adúfẹ́, ẹ káàsán.
Ẹ wá tó bá wa, ẹ bá wa fi yòókù kú mà.
Màá fi ránṣẹ́ náà, màá fi ránṣẹ́ ni.
Èyí tẹ́ bá ti ẹ̀rántí, ẹ tún bá wa sọmọ́rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, tẹ́ bá tún rántí ń bẹ̀.
Ìyá Mohbad kò sọ fáwọn Wùnmí kó tó lọ grant interview ní Punch. Wùnmí ti pé ó ti ṣépè fún. Bó ṣe máa ń ṣépè fún bàbá Mohbad, ó ti pé ó ti ṣépè fún.
Ṣáàrin wo tí màá dàrú pẹ̀lú last.
Ó ti ṣépè fún.
Wípé ǹjẹ́ ó sọ bẹ́ẹ̀ ni, òun mo ṣe sọ pé màá send ẹ̀ sí ó ti Bukky gbèsè ẹ, èmi náà fẹ́ dìyà Mohbad pé Bukky gbèsè.
Kò sí gbèsè kankan bí kankan.
Pé bọ́tà.
So Wùmí ti ṣépè fún.
Ó ti ṣépè fún wípé kò sọ fún òun kó máa grant interview.
Kó tó lọ máa sọ wóróworó.
Wọ́n débi bẹ́ẹ̀ ni, ó sọ ọ́ débi pé Mohbad mọ̀ pé òun kọ́ ló na ọmọ.
Ah.
Ìyá Mohbad sọ bẹ́ẹ̀, yes. Ó sọ ọ́ débi pé Mohbad kọ́ ló ní ọmọ. Àwọn èèyàn ti sọ fún Mohbad ti pẹ́ pé kó lọ ṣe DNA, wípé bàbá ẹ̀ ló ní kó sì fílẹ̀ náà. Ìyá Mohbad sọ wípé bàbá ẹ̀ ló ní kó sì fílẹ̀ náà, kí ni àwọn nǹkan wo ló rí? Ó wá ṣàlàyé fún bàbá. Ìyá tó parọ́ níjọ́sí pé wọn kì í jà, Wùmí ló fẹjọ́ ẹ̀sùn òun pé Mohbad ń kóbìnrin, ó fẹnu ara ẹ̀ kó bá rẹ̀, máa send ẹ̀ fún ní Wùmí wá ṣépè fún ìyá Mohbad, wá ní mánéjà Mohbad tẹ́lẹ̀ wípé Wùmí ń bá ṣe. Wípé òun ti ka lórí bẹ́ẹ̀dì àwọn Mohbad bí ẹ̀mí ló kọ́ pé òun ò like ẹ̀, kò dẹ̀ like òun.
Eléyìí tán pè ní, eléyìí tán pè lábúrò Naira Marley yẹn.
Ayé yín á dáa. Wípé òun dẹ̀ sọ fún Wùmí, wípé Wùmí wá sọ wípé mánéjà Mohbad inú wa ní mánéjà Mohbad kí ló ń ṣe lórí yàrá yìí?
Lórí bẹ́ẹ̀dì ìwọ àtọ́kọ ẹ.
Yìí, yes, pé kí ló ń ṣe, pé kò dẹ̀ ń ṣe kí kò ń ṣe kejì. Ó lóun dẹ̀ pé ọmọ òun lẹ́yìn, òun sọ fọmọ òun wípé nǹkan báyìí lòun rí. Ó lóun ò like ọmọkùnrin, ó ní ọmọkùnrin yẹn náà dẹ̀ like òun. Mo rò pé yẹn ni Wùnmí ṣe lọ tún change ẹ̀ tó gbóbìnrin wá tọ́jọ́ ń ṣe obìnrin àti obìnrin pọ̀. A lot of ọ̀rọ̀ níyà Mohbad sọ, òun mo ṣe sọ pé ẹ gbọ́ tán.
So ẹ ní Wùmí wá rò pé irú ọ̀rọ̀ wo nìyá yìí lọ sọ báyìí?
Ah, ó sọ̀rọ̀ gan, ẹ gbọ́ tán. Ó kó bá Wùnmí ní àwọn àìmọye nǹkan. Òun gan sọ pé àwọn ọmọ ìkókò ń ṣe ọmọ Mohbad.
Ìyá Mohbad sọ bẹ́ẹ̀?
Yes, ó sọ bẹ́ẹ̀. Ó ní Mohbad náà mọ̀ lójú ayé ẹ̀ pé kò ń ṣọmọ ẹ̀. Ó ló dẹ̀ pé bàbá ẹ̀ sí. Ó ní bàbá ẹ̀ ló ní kó sì ṣe sùúrù, kí ni àwọn nǹkan tó rí. Àìmọye ọ̀rẹ́ Mohbad ló ti sọ fún nǹkan báyìí, nǹkan báyìí Wùnmí ṣe.
Kí ló
Máa send kinní náà sí ìyá Mohbad mọ̀ ń pa ẹ̀.
Ó mọ̀ ń pa ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó mọ̀ ń pa ẹ̀. Olórí burúkú obìnrin ni, kò ń ṣe obìnrin téèyàn gbọ́dọ̀ jírí. Ẹni tó bá lóyún, tó bá jírí, kó yà jù padà lọ sùn. Kéèyàn sáré lọ sùn padà, kó lọ wẹ̀.
So Wùmí ò mọ̀ sí interview tán lọ ṣe.
Kó mọ̀, kó mọ̀.
Àkóbá ló jẹ́ fún Wùmí.
Tó lọ gbọ́ interview yẹn ló pè é, ló ṣépè fún. Ó bẹ̀rẹ̀ sí ń búya Mohbad pé ńláńlá bó ṣiṣẹ́ fún bàbá yẹn. Ó ṣépè fún, kò jẹ́ sẹ́ni tó fà á, bàbá àti ìyá Mohbad ló fà á. Ṣẹ́rí láyé yìí, tí owó ò bá sí lọ́wọ́ èèyàn, ẹ má jẹ́ ká gbéra wálẹ̀ fáwọn ọmọ wa tówó bá wà lọ́wọ́ ẹ̀. Àwa la bí wọn, kò sí iye tán lè ní.
Kéèyàn bọ́mọ jà bó ṣe ló lọ́tọ́, ìyẹn ò ní kọ́ mọ̀tò gbọ́rọ̀ sí ẹ̀ lẹ́nu. Ebọ́ ọmọ èèyàn ni.
Ẹ̀kọ́ kan tó
Pátápátá ya mú owó ẹ̀dá ní ni.
Amúwó ẹ̀dá ní ni, èmi mo bí ọ.
Owó ẹ̀dá ní Aláàjì. Àǹfààní á wà tá a bá bá sọ̀rọ̀, kò ní sí ẹsẹ̀ gbé, kò ní sí rìn. Má send kìíní yẹn sí ń kẹ́ lọ gbọ́ kodoro ọ̀rọ̀ ẹ̀ gbọ́ tán. Ó sọ gbogbo ẹ̀. Ilé kí lorúkọ ẹ̀gbẹ́ ẹ̀, Blessing. Ṣé mo pé ní ẹnu ìgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ yẹn náà ti pè bàbá, ó ti ṣépè fún bàbá.
Ah, lẹ́gbọ̀n Mohbad yẹn.
Lẹ́yìn ọ̀rọ̀ Mohbad yìí náà, Blessing yẹn náà ti bú bàbá, ó ti ṣépè fún bàbá nígbà tí ìyá wọn ti kẹ̀yìn wọn síra wọn.
Màá send kìíní yẹn sí. Òkú èèyàn níyà Mohbad, ó ti kú sáyé, wọn yìí sí ni. Ó mọ̀ pé kò sọmọ mọ́, ó lóun ò fẹ́ kí tọmọ òun gbé. Ó fẹ́ kí tọmọ ẹ gbé ló fẹ́ gbọmọ lọ́mọ.
Ah ah.
Tó bá di pé ẹni tán ló na ọmọ, ó dé wá gbọmọ, nǹkan tí tiẹ̀ ò ní gbé. Wọ́n ti jà, wọ́n ti jà ń sìn yìí.
Ṣé ìyá Mohbad àti Wùmí?
Wọ́n ti jà báyìí.
Ah.
Ṣé àmọ́ pé ìjẹta nìyá Mohbad lọ sọ̀rọ̀ ń Punch?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti jà lánàá pẹ̀lẹ́ pè burúkú tí Wùnmí gbé fún.
Ṣùgbọ́n èpè yẹn ò jáde bíi ti bàbá Mohbad.
Á jáde.
Pé èpè tó ṣẹ́ fún bàbá Mohbad ṣe pé wọ́n rí voice Wùmí.
Nǹkan tí Bukky lè àní nǹkan tí Bukky ṣe lè sọ síta, ó kà á fún wa, á jáde. Tẹ́mi kan bá rí lórí kinní, màá gbé fún yín, màá send kinní Bukky sí yín.
Ó tiẹ̀ ti ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí, ó ti dójú ẹ̀.
Ọ̀rọ̀ tí ń mà tó ọdún.
Bàbá olórí burúkú lobìnrin ìyá Mohbad yẹn. Bàbá olórí burúkú ni, kò ń ṣe èèyàn gidi, kò dẹ̀ sí nǹkan tó lè sọ, kò sí nǹkan tó lè sọ pẹ̀lú bàbá Mohbad.
In fact, èpè tó bá ṣẹ́ fún Wùmí gan tiẹ̀ tó wá kiri nu tó wà lẹ̀, ìyá Mohbad gan ló lórí.
Wùmí yẹn náà ó máa gba tiẹ̀, kò sí bó ṣe lè rìnrìn ẹ̀, ó máa gbà á. Mo máa ń sọ fún yín pé èèyàn bíi tiẹ̀ lọ́lọ́ máa gbé kó ìyàwó ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ máa ń sọ ní gbogbo ìgbà.
Tó bá obìnrin náà, èèyàn bíi tiẹ̀ náà ló máa gbà níyàwó ọmọ ẹ̀ ọkùnrin obìnrin, èèyàn bíi tiẹ̀ ló máa rí lọ́kọ. Á wá rí ìyá ẹ̀, á rí bí àwọn ìyá àna ẹ̀ sí i, bó ṣe máa rí fún un nìyẹn. Nítorí pé ó jẹ ọmọ yìí níyà láyé, ó tún jẹ níyà dọ̀run.
Ah, ìyá Mohbad.
Ó jẹ́ níyà láyé, ó tún jẹ́ níyà dọ̀run. Òkú èèyàn ni, èmi ò mọ èèyàn tó bí kò níyà re.
Ah.
Tí ìyá ẹ bá máa jù mí lọ, bóyá ìyá ẹ bóyá 70, kò lè gba ọdún mélòó kan jù lọ́wọ́ mi. Ìyá òun ṣe ìkúre, ṣebí mi náà ná ọmọ bí ò tẹ ìtí tó lọ́jọ́ orí. Mo ná ọmọ, ọmọ mi kò gbọ́dọ̀ dọ́rú ẹ̀ wò.
Àbí? Eh?
Ọmọ mi ò gbọ́ tó bẹ́ẹ̀, ọ̀ tó bẹ́ẹ̀ aláàjì, kò ń ṣe tẹnu ọ̀ tó bẹ́ẹ̀. Ọmọ ẹ̀ kú, àwọn èèyàn ń bẹ ìjà sọ̀rọ̀ ọmọ ẹ̀, ó wá ń gbé wọn ṣépè, ó sọ kábà kábà kábà. Wọ́n ti lọ́ ọpọlọ ẹ̀, orí ẹ̀ wọ́n ti tú ìzórí ẹ̀, orí ẹ̀ ó ti ní brain damage pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe.
In fact,
Ó ti ní brain damage. Màá send kinní yẹn sí kẹ́ lọ gbọ́. Gbogbo wa ń ṣe Bukky gbé jáde lánàá. Òun ló ṣe pé ẹ gbọ́ tán.
ẹ ṣeun mọ.
Màá send ẹ̀ fún.
Ọ̀rọ̀ tiẹ̀ ọ̀rọ̀ lè ẹ ṣeun mọ, ẹ ṣe mọ́ mi, ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ kú iṣẹ́ náà, ẹ ṣeun bàbá.
Ètò Kọ́dìrì Amusa tó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé.
Hello, Alhaji.
Ah, grandma, ọ̀rọ̀ rẹ o.
Yes o, ẹ káàsán sà, ẹ káàsán. Ayé bọ̀bọ̀, ayé máa ti, ayé gbangba, ayé Canada, ayé Accra, Ghana.
Yes ma.
Mo kí gbogbo yín o, ẹ ṣé o.
Ẹ káàsán, grandma o. Yes ma, ṣe ma, thanks so much ma.
Kò ní rẹ̀ yín, ẹ káàsán o, ẹ ṣé gan ni o.
Àmín.
Ojúmọ́ aláyọ̀ tó mọ́ wa yìí, ojúmọ́ aláyọ̀ ló máa jẹ́ fún gbogbo wa.
Amen. Àmín, àmín Ọlọ́run, àmín.
Gbogbo KHM family, mo kí ọ̀kan láwọn olórí láàfin, eyín fúnjowó, ìbàdí àrán, àgbékẹ́, àmọ̀kẹ́, àṣàkẹ́, ẹ ṣe gan, ohun yóò ní a.
Yes ma. Yes ma. Ẹ ṣé ma.
Àmín Ọlọ́run.
Aláàjì, mo kí yín gan, ajé yín ṣe kò ní rẹ̀ yín, kàkà kó rẹ gbogbo yín, ẹ̀ mú rẹ̀ rodò ní tógo bá ń jẹ́ tolúwa.
Àmín. Àmín.
Àmín.
Bó ṣe yẹ kó rí nìyẹn, bó ṣe yẹ kó rí gan nìyẹn. Ṣé rí, mo sọ fún yín, mo náà máa kà. Ṣé rí àwọn tá a wà lórí platform yẹn, jọ̀tọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ṣé mo ẹ rí pé máa ń tẹnu mọ́, ẹ jẹ́ ká túbọ̀ máa gbàdúrà. Ẹ jẹ́ bó bá jẹ́ mùsùlùmí nìyí, ẹ mú tẹ̀sùbá yín, ẹ lọ ṣe nọ́fìlà, kẹ gbàdúrà jọ máa márùn tẹ máa ń gbà. Bó bá jẹ́ pé Christian náà ni, ẹ gbé báíbù yín, ẹ lọ mú gbogbo sáàm tẹ bá mọ̀, ẹ máa kà á. Tó bá dẹ̀ pé oníṣẹ̀ṣe náà ni, ẹ jọ̀ọ́ tó lọ́wọ́, oníṣẹ̀ṣe gidi ni o, kò ń ṣe àwọn tó ń forí èèyàn ṣòwò o, àwọn ògidì oníṣẹ̀ṣe ẹ̀hẹ̀ gbogbo wa, ẹ jẹ́ ká máa gbàdúrà. Àdúrà ló lè ṣe é. Ṣe yín tá a bá ṣe tiwa, àwa fàdúrà tì í. Wọ́n ní téèyàn bá ta, èèyàn máa ń tọ́ ni, téèyàn bá dẹ̀ tọ́, ó máa ń ta ni. Ṣé rí, mo sọ fún yín, mo náà máa kà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Aláàjì, gbogbo wọn máa ṣe rí, mo sọ fún yín, ikú tó pa ọmọ yẹn, ikú oró ni.
Ẹ wo bó ṣe wá ń sọ kátikàti lẹ́nu.
Àní gbogbo wọn máa kà látòkè délẹ̀, wọ́n máa kà. Ṣé wàá rí nínú pọ́ǹsì yẹn, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní máa pọ́ǹsì ara wọn ni o. Ó ti ẹ̀dá tó pé pọ́ǹsì ló gbé lọ. Wọ́n máa pọ́ǹsì ara wọn ni, wọ́n máa pọ́ǹsì òkò ọ̀rọ̀ náà máa sọ síra wọn. Ṣẹ́dẹ̀ mọ̀, I will not be surprised, ṣé yẹ yín, tí Wùmí tó Bá bẹ̀rẹ̀ sí ní pọ́ǹsì bàbá màmá kí la ṣe ń pè Abọ́sẹ̀dé.
Abọ́sẹ̀dé.
Bọ́sẹ̀ lọ́dọ̀ tí tọ́lá yìí fẹ́ pè ní ìyá Mohbad, bọ́sẹ̀ ló ń jẹ́ lọ́dọ̀ tí.
Bẹ́ẹ̀ ni, fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ. Ẹ wọ́n ní tírélà wà rí wọn, Alájì, tírélà kan ló wà rí wọn o. Train, fast train, ọmọ mú láti bá lọ sí France, fast train tí òun ló wà rí wọn. Ó ti rí wọn wúrúwúrú tó yẹ kó wọ́n tẹ̀ ní rí egun wọn mú. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Wọ́n ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Ṣé rí nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ṣe fún wa ni pé ẹ jọ, ẹ bá wa béèrè lọ́wọ́ bàbá Ìmọ́lẹ̀ gbogbo nǹkan tí Abọ́sẹ̀dé sọ ní pọ́ǹtì yìí, kọ́ wa bá wa tan náà mọ́lẹ̀ sí, ṣóòótọ́ ni? Tọ́rọ́ sọ, ó ní bàbá Ìmọ́lẹ̀ pé ó ti ta òun àti àwọn ọmọ ẹ̀ fún Wùmí. Ó ló ti tà wọ́n fún Wùmí. Tí èmi wá fẹ́ béèrè lọ́wọ́ Abọ́sẹ̀dé pé tó bá jẹ́ pé lóòótọ́ ó ti ta gbogbo yín fún Wùmí, kí ló dé tí bàbá Ìmọ́lẹ̀ wà nínú ilé tó wà ní Kòròdú yẹn? Kí ni dé tí bàbá Ìmọ́lẹ̀ wà bẹ́ẹ̀ tó yẹ pé bàbá Ìmọ́lẹ̀ tó jẹ́ ìmọ́lẹ̀ tá a mọ̀ tó ń kọrin wọ́n tó ti wà nínú irú ilé yẹn? Tó yẹ pé lóòótọ́ ó ti ta gbogbo yín fún Wùmí, òun nìkan ló wá ń jẹ mùdùmùdù ẹ̀. Kí ni dé tí bàbá Ìmọ́lẹ̀ tó yẹ pé ẹsẹ̀ náà fún gbálẹ̀ kiri? Kí ni dé tó yẹ pé aṣọ ò bá aṣọ méjì lọ́rùn wọn? Kí ni dé tí bàbá Ìmọ́lẹ̀ tó ń rí bọ́n ṣe rí yẹn? Ẹ lè mọ̀ wípé bàbá celebrate ni bàbá Ìmọ́lẹ̀ nígbà tí kìnìún yẹn kọ́kọ́ ṣẹlẹ̀. Tó bá sọ fún yín, ẹ tutọ́ sókè, ẹ fojú gbà á ni.
Bẹ́ẹ̀ni.
So ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀, kí ni dé tí bàbá Ìmọ́lẹ̀ rí bẹ́yẹn, tó bá yẹ pé lóòótọ́ ó gbé wọn sókè ju ṣẹmọ̀, ó ti tà wọ́n fún Wùmí? So nǹkan tó ń tọ́ àwọn sọ ni pé wọ́n close, they are very close. Nǹkan tó lè wá very close yẹn, obviously tí èèyàn bá lọ́mọ ọkùnrin tó fẹ́yàwó, èèyàn máa ń bá fẹ́yàwó ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
So irú closeness wo ló wá lè mọ ẹ̀kọ́ fi hate bàbá yẹn tó yẹn? Ṣé wọn náà close? So ó torí pé bàbá Ìmọ́lẹ̀ close mọ́ Wùmí, torí ẹ̀ ló ṣe lọ́ọ́ dàrí wọn rú. Ó dàrí wọn rú pé kí ọmọ tiẹ̀ kó wá kẹ̀yìn sí bàbá tiẹ̀ tó fi tó sọ́fà fún tí ò tiẹ̀ náà ní bàbá yẹn. Ẹgbọ́n tó bàbá yẹn, ẹgbọ́n nǹkan tó sọ̀rọ̀ pé tó bá fẹ́ send owó sí òun, tí Wùmí náà ṣe ń send owó sí bàbá ọmọ owó ló gbé ọmọ ológbé ọmọ kọjá tiyín. Ibo náà ti ń ṣe yẹn? Ibo náà ti ń ṣe yẹn? Blessing tó náà ń ṣépè fún bàbá ẹ̀, ṣe bóun náà bímọ? Ṣé rí, mo sọ fún yín, kì í ṣe pé mo ń ṣépè. Ṣé rí nǹkan tó ní mi fi dùn ẹ́ ni pé ọkùnrin ni Wùmí gbé dání, ọkùnrin lọ́mọ ẹ̀. Nǹkan tó ṣe fún bàbá Ìmọ́lẹ̀, ṣé rí ọmọ ọkùnrin náà tó bá ṣe yàwó bíi ti Wùmí, ó máa ṣe times 20,000 ló máa ṣe fún Wùmí. Nǹkan tó kàn mí fi balẹ̀ nìyẹn, because wọ́n lẹ́ni tó bá ṣèkà, ẹni tó bá gbègbè ìkà, òun náà ló máa ó máa jẹ níbẹ̀, ọmọ á jẹ níbẹ̀, ọmọ ọmọ á jẹ níbẹ̀. So nǹkan títí Wùmí ò fi dùn mí nìyẹn. Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ dájọ́, Ọlọ́run sí ẹsẹ̀kẹsẹ̀ ni, instantly ni, instantly. Mo ti sọ program ẹ̀ bí òwe ní program yìí. Mo ní ǹjẹ́ irú tí mo fi wé ọ̀rọ̀ wípé ẹni tó bá lọ sí adultery, tó wá lọ ní HIV, ọkùnrin obìnrin tó ń ṣe àgbèrè kiri tó ní HIV AIDS, ẹjọ́ tó lọ́wọ́, ṣé kò ti gba punishment ẹ̀? Wọ́n lọ́n bá tiẹ̀ máa dáríjì, nǹkan tó máa sì tó máa fi kú, ó ti gbà á. So ẹ̀sìn àmọ́mọ̀dá kò dẹ̀ ní ìdáríjì. So gbogbo eléyìí tí Abọ́sẹ̀dé lọ sọ ní orí Punch, kí bàbá Ìmọ́lẹ̀ náà kọ́ wá jáde, kọ́ wá debunk ẹ̀ tí wọ́n fẹ̀sùn kàn wọ́n gan ni o. Ó fi ẹ̀sùn ńláńláńláńláńlá kan bàbá Ìmọ́lẹ̀. Ẹ̀sùn tó dẹ̀ fi kàn wọ́n láti jáde, bóyá tí lọ́ọ̀yà wọn ni o, bóyá wọ́n máa wá sórí program ni o, tá a máa bí wọ́n lẹ́sẹẹsẹ. Ṣe rí point yẹn, mo fẹ́ kẹ́yìn gan kà gbogbo àwọn point kókókókó tó sọ. Kò ń ṣe nípa family àti àwọn o, gbogbo kókókókó tó sọ, ẹ mú jáde, ẹ máa wá béèrè lọ́wọ́ bàbá Ìmọ́lẹ̀, káwọn náà máa dáhùn sí, káwọn náà dẹ̀ dá sí.
Ó ti yé mi.
Bọ̀ wọn ò níbi kankan lọ o, bọ́sẹ̀ ò níbi kankan lọ. Á jẹ, mo sọ fún yín, wọ́n á fẹnu fẹ́ra báyìí bí abẹ̀bẹ̀ ni, torí pé kí ni abẹ̀bẹ̀ tó máa fi fẹ́ra àti òun àti Wùmí àti gbogbo wọn, abẹ̀bẹ̀ yẹn ti jó, ó ti jó. Can you imagine, nínú interview yẹn, ó sọ pé bàbá Ìmọ́lẹ̀ ipò wọn ló máa ń di kéèkì fún Kayamata wife tó bá fẹ́ fún lóúnjẹ, pé ẹran ẹyọ kan ló máa ń fún un, pé bàbá Ìmọ́lẹ̀ ló máa ń sọ pé kó fún un lẹ́yìn. Ẹ̀ rí pé alátẹnujẹ ni wúmà yìí. Ó tún sọ̀rọ̀ oúnjẹ débẹ̀.
Rí tálátẹnujẹ ni nǹkan tó máa jẹ ló ń wá.
Tó sọ
Ó tún ní bàbá àmọ́lẹ̀ ń fún ó ń fún kayamata wife ní ọ̀dà ṣẹpẹtẹrì wípé ẹran kan ni kó máa fi sóúnjẹ fún wọn. Ṣé bàbá àmọ́lẹ̀ lè ṣe yẹn nílé celebrity, ilé ọmọ wọn, kó máa sọ fún pé òkè ẹran kan ni kó bá mi fún ex wife mi? Ó tún sọ̀rọ̀ débẹ̀ lórí interview. Ẹ̀ rí pójú òtí ìyá yìí.
Wọ́n tún sọ̀rọ̀ ẹran, Wọ́n tún sọ̀rọ̀ ẹran àtàmọ́là.
Pójú òtí. Ó tún sọ̀rọ̀ ẹran bá jẹ bá nu ni nǹkan tí ó máa jẹ kò jẹ́ kó gbó. Ibi tó yẹ ká ti mú, ibi tó yẹ ká ti fi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ nìyẹn. Ipe ìyá yìí kò kì í ṣe ìyá ẹ̀jẹ̀ fẹ́lò mi láyé, torí ọ̀rọ̀ pọ̀ nínú ọ̀rọ̀ yẹn o. Ṣé tẹ́ bá mú lẹ́sẹsẹ, tẹ́ bá jókòó ti interview yẹn, ká máa wá mú ní kọ̀ọ̀kan, ká máa dá sí ẹ̀rí pọ̀rọ̀ pọ̀ nbẹ̀.
Ó ti yé mi.
Bàbá àmúlẹ̀ náà wọ́n lẹ́jọ́ jẹ́ kọ́ wá dìbọ̀nkì ẹ̀.
Ẹ ṣeun.
Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun mọ́mì.
Ètò Quadri Hamzat ó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Ayé gbẹ̀gbẹ̀, ẹ rí i pé ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ yìí.
Alájí gbà tí ọmọ ń wá ní mọ́ṣúárì tọmọ kú, tí ìyàwó gbàdúrà wa tó ń gbà tẹ̀lé interview tó yẹ pé ọ̀rọ̀ oúnjẹ ló wá ń sọ.
Àná sọ lóòótọ́ pé ẹran kan ni bàbá Mohbad mọ́ ní kí wọ́n fún un.
Wọ́n lè mọ rántí ọ̀rọ̀ oúnjẹ pé ẹran Fáwọn.
Wọ́n tún rántí ọ̀rọ̀ ẹran. Ẹran kan ni ẹran kan lórí àmàlà kan.
Ọlọ́mọdé ká láwọn.
Mọ́mì wa.
Àwọn ìyá alátẹnujẹ o.
Yes ma, ẹ káàsán máa mọ́mì.
Mo kí gbogbo ilé ẹkú iṣẹ́ yá lérè o.
Àmín, àmín, Ọlọ́run.
Jésù.
Àmín, àmín mà.
Ẹ wo ìyá Mohbad, èèyàn àwọn èèyàn ti mọ̀ láti bẹ̀rẹ̀ ọjọ́, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, tó kọ́kọ́ bọ́sìtà, tó kọ́kọ́ sọ ọ̀rọ̀. So láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó ti yé yín?
Bẹ́ẹ̀ni mà.
Bàbá gbogbo èèyàn ti dá màmá Mohbad mọ̀ nígbà tó kọ́kọ́ ti jáde wípé títorí owó ló ṣe jáde. Ṣe rí mọ́mì tó sọ̀rọ̀ lákòókò yìí tó sọ yìí pé gbogbo ọmọ téèyàn bá bí, no matter owó tán ni, ẹ yẹ kí n ṣe example ẹ̀ tán ló wójú lẹ́kọ̀ọ́. Àwọn ni Ọ̀tẹ́dọ́là ní kí náà ti ń pè Dangote.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn wá bí wọn ní ọmọ tí wọn ò bá gbọ́ràn síyàn lẹ́nu sà, kò yẹ kéèyàn wo ibi tó wà o.
Bọ́ ṣe tó yẹn.
Bẹ́ẹ̀ bọ́n ṣe tó yẹn, kò yẹ kí wọ́n mọ ibi tí ó wà. Tó ti yẹ yín, ṣé rí owó ó lágbára púpọ̀, ṣùgbọ́n tẹ bá ní sè ní ẹnu Tí àwọn ọmọ èèyàn bá ní owó, tí wọ́n bá ti torí pé àwọn ní owó, ṣé wọ́n pé kí ni yẹn máa hápù gan lẹ́kọ̀ọ́ pé ẹni tó bá ti ní owó, ìbáàjẹ́ òní last born ló máa fẹ́ jẹ́ first born lẹ́kọ̀ọ́.
lórí ọmọ.
Wọ́n dẹ̀ máa fẹ́ gbé, wọ́n máa fẹ́ gbé, àwọn èèyàn máa fẹ́ gbé lé wọn lórí ipe first born, last born ní, ṣùgbọ́n òun ló lówó, so òun náà máa fẹ́ fi ṣe bàbá. Ṣùgbọ́n tí a bá wà nínú, torí mi ti rí nínú ẹbí tèmi tẹ́ pé ẹni tó lówó jù òun náà gbé sókè, but èmi ò, èmi tèmi, torí màmá, torí bàbá tí wàá fẹ́ yàwó púpọ̀, màmá wa, màmá wo dẹ àwò dẹ ní kankan, but àwọn ẹ̀gbọ́n mi máa ń lọ, máa ń sọ fáwọn ẹ̀gbọ́n mi pé èmi ò ní tẹ̀lé yín lọ, mi ní tẹ̀lé yín lọ, mi ní tẹ̀lé yín lọ, màá struggle mi, Ọlọ́run á dẹ̀ gbà fún mi. So tó bá jẹ́ pé bí Mohbad bó ṣe ní owó yẹn, tí bàbá àti ìyá ẹ̀ tó bá yẹ pé wọ́n dúró, especially ìyá ẹ̀ worse ju bàbá ẹ̀ lọ, torí pé bàbá ẹ̀ gbà tí bàbá ẹ̀ lóòótọ́, bàbá ẹ̀ ó mọ ó wà pẹ̀lú Wùnmí, ó tọ́jú Wùnmí torí kó lè bímọ, torí kó lè lóyún, kó ṣe gbogbo èèyàn kì í kọ́ ọmọ ìyàwó tọmọ èèyàn bá fẹ́ àbí ọkọ tọmọ èèyàn bá fẹ́, ọmọ èèyàn náà ni tó bá jọmọ tó dáa. Ṣé nǹkan tí mi sọ ìtì yé yín?
Bẹ́ẹ̀.
Wọ́n máa dà wọ́n pọ̀ mọ́mọ́ tọ́ ni, èèyàn ní àwọn sọ́tọ̀, torí èèyàn náà bímọ tó ń lọ sí ilé ibòmí.
Ìyẹn tó bá jọmọ tó dáa, tó bá jọmọ tó dáa.
Tó bá jọmọ tó dáa, bẹ́ẹ̀ ni mo sọ. Tó bá ti ṣe nǹkan tí ò dáa, èèyàn ara fi sẹ́gbẹ̀ẹ́. Ìgbà tí bàbá Mohbad gẹ́tù náà yìí pé Wùnmí, ọwọ́ Wùnmí ni gbogbo owó ti ń wá, tí Naira Marley dẹ̀ sọ fún bàbá Mohbad pé ọmọ yín o, àkáǹtì ẹ̀kọ́ ló fi ń gbowó ń bíbà yìí o, iṣẹ́ tó ń ṣe inú ẹ̀kọ́ lòun ń sanwó o. Tó bá ìyá dẹ̀ mọ̀ yìí pé ọ̀dọ̀ Wùnmí lowó ti ń wá, ṣùgbọ́n tí ìyá tó bá jẹ́ pé ìyá tó dáa ni, tóun àti bàbá, òun àti bàbá ẹnu wọn kò sọ̀rọ̀ mọ́ torí pé owó ti wà. Ibẹ̀ yẹn bàbá tí gbogbo nǹkan ni bàbá ń ṣe. Ẹ wo ìgbà yẹn ni ọmọ yẹn sọ pé ẹ mọ́tò tó rà fún bàbá Mohbad òun ló jẹ́ kó rà, wípé àwọn màmá òun ló máa ń bá Wùnmí sọ̀rọ̀, ló máa ń bá Mohbad sọ̀rọ̀ kó tó fún bàbá ẹ̀.
Ọmọ tó yẹ pé bàbá Wùnmí, ìyá Wùnmí ò mọ̀gbà tí wọ́n bí, kò mọ̀gbà tí bàbá ẹ̀ tọ́ tó lọ ń yáwó tó fi ń tọ́ tó fi ń ṣe gbogbo ẹ̀. Ẹ máa gbọ́. Tó bá jẹ́ pé ó dúró sórí nǹkan tí bàbá Mohbad ṣe tó fẹ́ sọ pé no, kíní ìtẹ̀ fún mi, mi ò fẹ́ gbà. Ó nígbà tí wọ́n fún bàbá Mohbad ní kọ̀ọ̀kan mọ́nà, torí pé ó sọ pé báwo ló ṣe máa jẹ́ Wùnmí ló máa fún un ní owó. Ìyá Mohbad jókòó síbẹ̀ pẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó ń jẹun.
Wọ́n ń jẹran kan.
Tó bá yá ni wọ́n tẹ́ tó bí Wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi.
Ó tiẹ̀ ju kán lọ. Wọ́n tẹ́tì.
Ó jókòó síbẹ̀, wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi. Ó jókòó síbẹ̀, ó ń tẹ́tì ara ẹ̀. Dẹ́nu wá lọ sí Pọ́ǹsì tó lọ, ó yìí máa lọ síbi tó ju Pọ́ǹsì lọ o. Ó yìí máa bọ́ sí ọjà Kòròdú, ó máa tú aṣọ sílẹ̀, ó máa sọ ikú tó pa ọmọ yẹn, torí pé kò lè sọ fún wa pé òun ò mọ ikú tó pa ọmọ òun. Àti gbogbo ẹni tó lọ́wọ́ nú ẹ̀, ìjọ yìí ó máa bọ́ ta, ó máa sọ gbogbo ẹni tó lọ́wọ́ nú ẹ̀. Á wá fi dé pé tẹ bá fẹ́ pa òun, ẹ pa òun lẹ́nu, ṣùgbọ́n màá sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nítorí nínú lórí Mohbad, ó máa sọ jáde.
Pé kó pé kó
mọ̀ wọ́n pé Mohbad kú, Mohbad ṣe kinní kan. Ṣé bí Mohbad tí wọ́n gbé sí abẹ́ staircase, ṣé wọ́n ti wẹ̀wù fún, wọ́n ti ṣe gbogbo ẹ̀? Tí bàbá Mohbad ò bá síbẹ̀, ẹ wò sà, wọ́n máa sin Mohbad sí mùsùlùmí náà, máa sin Mohbad, wọn ò ní fi pósí sí. Èmi kò sọ bẹ́ẹ̀ fún Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ ni àwọn aláàfáà náà ṣe dúró síbẹ̀ kọ́ wá gbà tó máa lọ sí, bóyá láàárọ̀ kùtùkùtù tí bàbá Yorùbá ti ṣe tí ìyẹ̀wò àbí tó bá kó tó di láàárọ̀ kùtùkùtù, wọ́n ti gbé wọ́n á lọ sí bẹ̀rẹ̀ grand, wọ́n á lọ sí.
Láì dẹ́ ṣe mùsùlùmí.
Ṣé wọ́n ti múra fún, wọ́n ti wẹ̀ fún, ti ṣe gbogbo ẹ̀ fún, ṣọ́ra pósí ni wọ́n ra pósí. Ṣé nígbà tí bàbá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé ni kìíní ṣẹ̀ṣẹ̀ fowó dé wọn? Ṣé tó bá fẹ́ ra pósí fún Mohbad, ṣé Mohbad olówó tó máa fi ra pósí ni? Ṣé èèyàn kan ṣẹ̀ṣẹ̀, ṣé èèyàn ló ṣẹ̀ṣẹ̀ máa dá owó pósí fún Mohbad ni? Ṣé bá àkáǹtì wọn wà bẹ́ẹ̀, owó wà lọ́wọ́ ìyàwó ẹ̀, àwọn tó lásẹ̀sì sí àkáǹtì ẹ̀ wà bẹ́ẹ̀ tó lè gbowó. Tó ọmọ yẹn wọ́n fẹ́ tí lẹ́yìn bàbá ẹ̀ ni, orí ló yọ bàbá ẹ̀ tí ò ní jìyà gbé, òun ló jẹ́ kí bàbá ẹ̀ kán tẹ̀lé kọ́rí. Màmá ẹ̀ ti gbọ́ tipẹ́tipẹ́ pọ́mọ yẹn ti kú. Gbogbo àwọn tí ò dẹ̀ fẹ́ tọ̀ òótọ́, gbogbo ọ̀nà máa sòótọ́. Èyí tí ìyá wọn lọ sí Pọ́ǹsì sí tó lọ sọ, ẹ̀rù á ti máa bá gbogbo wọn, torí wọ́n mọ̀ pé ó mọ ikú tó pa ọmọ òun. Ṣé bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tó gbé ọmọ kiri, tó gbé ọmọ káàkiri, tó ní ọmọ òun, ṣẹ́nu ẹ̀ náà ló fi sọ pé kì í ṣe ọmọ àwọn ọmọ òun wọn? Ṣégbà tó lọ sí DNA tó dé ló ráàrí dájú pé kò kì í ṣe ọmọ òun tí gbogbo èèyàn sọ pé kìíní ṣókó etí sápò ní gbogbo nǹkan tí gbogbo èèyàn sọ. Òun àti Wùnmí tó ń jà, wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àní tó bá ti yá, màmá Mohbad fúnra rẹ̀ á lọ sí ọjà Kòòdú, á tú aṣọ sílẹ̀ ní hòhò, wọ́n á ní á lu aago, á ní kó wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn èèyàn á record, wọn á gbé sáyé wípé Mohbad ò ní jọ, kò ní rí justice yẹn. Irọ́ náà fi pa. Ó lè pẹ́ o, bọ̀ tá a máa rí lórúkọ Jésù. Ẹ kì í fi láì lẹ́fẹ̀ẹ́ lórí.
Ẹ ṣe gan mọ́mi wa.
Ẹ ṣeun mọ́mí wa.
Ẹ ṣe mọ́mi. Ah, ìyókù máa di abala kejì ká tó máa gbà kọ́ lọ. Ẹ̀yin tí ẹ bá fẹ́ pè tẹ̀ tí ra yé pé, ah, Mr. Seun ti rápálá wọlé.
Ìjọ Friday tá à ń ṣètò lọ́wọ́ ṣáà rántí pé Alájọ rántí pé a sọ wípé kó tó di nẹ́ẹ̀sì tó máa jókòó ní Corona Inquest pé àwọn ọ̀rọ̀ tí yóò máa jáde.
Mr. Seun. Mr. Seun ti rápálá wọlé. Pé ọ̀rọ̀ àtúnjáde tó. Hello, ẹ̀yin lè máa jẹ́ last caller. Ṣé ẹ máa ń lo earpiece ní àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀hẹ́n, tó rà kí n gbóhùn yín, òun yóò kí n jáde, kò ń jẹ́ ká gbọ́ voice yìí, a máa ń fi tipátipá gbọ́ ni. So mo wá kàn wá observe pé bóyá earpiece lè máa ń lò, àfi kẹ́ tẹ́ bá fẹ́ kọ̀.
A ti ń gbọ́ báyìí.
Ẹni.
Ẹ ti ń gbọ́ mi báyìí.
Ẹ̀hẹ́n, ó clear, ó clear yàtọ̀ báyìí.
Mr. Ṣolóṣẹ́ ń sọ̀rọ̀ báyìí.
Mo kàn rò ó látànà pé kí ló fà á tí voice yìí fi máa ń rí bẹ́ẹ̀ yẹn. Mo wá rí bóyá earpiece lè máa ń lò.
No, earpiece ni máa ń lò.
Ó ti clear báyìí, ó clear báyìí. Ó yẹ bá wa dá sí i.
Ẹ káàsán.
Yes sir.
Àdẹ̀kùn ètò náà.
Ètò ni ọ̀rọ̀.
Mo kí àyè bọ̀bọ̀ rẹ̀.
Akin akin bàbá.
Mo dẹ̀ kí màdà.
Ẹ ṣeun sá.
Àgbo ètò. Ọlọ́run kó máa fún wa tó.
Àmì àmì.
Jẹ́rí ẹ mọ̀ pé àná tẹ sọ kí nìyẹn lánàá. Ẹ mọ̀ pé mo sọ statement kan, mo ní woman ẹ̀ ó ní àrùn ọpọlọ, ó ní nǹkan lọ ṣe surgery sí ní surgery ọpọlọ ẹ̀. Ó ní nǹkan lọ ṣe. Ẹ mọ̀ pé ó sọ fún mi lánàá. Ìgbà tí mo náà tó wá padà gbọ́ kíní yẹn lórí kíní Bukky Jesse ní òru. Ah, ẹ wo, ó chọ́ọ̀kì mi gan, ó chọ́ọ̀kì mi. Mi ìdẹ̀ tún lè tún sọ pé
lè tún blame ya Mohbad náà pé báwo ló ṣe sọ orúkọ bẹ́ẹ̀, because ó lè jẹ́ ọmọ yẹn, spirit ọmọ yẹn gangan gangan òun ló wọnú ẹ̀.
Ló wọnú ẹ̀.
Spirit ọmọ yẹn ló wọnú ẹ̀. Tábà ní ká wò dáadáa, spirit ọmọ yẹn ló wọnú ẹ̀. So because báwo lèèyàn ṣe máa lóun mọ̀ wípé kò ń ṣe ọmọ ọmọ òun ni ọmọ tí ọmọ ẹ filẹ̀, tó dẹ̀ tún máa máa gbé ọmọ kiri, tó dẹ̀ ló ti mọ̀ látijọ́ yìí? Báwo lèèyàn tún máa jáde síta tó máa sọ wípé láyẹ̀ ni wọ́n lọ sí ọmọ òun, wípé òun dẹ̀ sọ fún wọn pé kán máa sìn? Báwo lèèyàn máa jáde síta? Definitely nǹkan tó sọ yẹn, ó ti ṣe kí ni, ó kó bá Wùnmí gan. Tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá wa mọ iṣẹ́ tó yẹ kó ṣe é sí, ó yẹ kó lọ gbé.
Yes.
Yes, ó yẹ kó lọ gbé, kó sì tẹ̀ dáhùn, kó wá béèrè pé báwo ló ṣe mọ̀, àsìn kí ló ṣẹlẹ̀. Kò tẹ̀ ẹ́ gángan, ó yẹ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ rẹ̀ lórí. Kọ́ dẹ̀ invite, ṣebí Wùnmí ni, ṣebí òun náà pè, ṣebí ìyá Mohbad náà pè, ṣebí àwọn ni ọwọ́ ọlọ́pàá ti gba fóònù, àbọ̀wọ́ ọlọ́pàá ti gba fóònù ni. So tó bá yẹ pé ọkọ yẹn, ọkọ òlu ọpọlọ bá yẹ dájú òlu ọpọlọ lọ́jọ́ yẹn pé káwọn délé yẹn lọ́jọ́ yẹn, wọ́n máa sin ọmọ yẹn lálẹ́ ọjọ́ yẹn, wọ́n á sin òkú òru náà máa fi ṣe, wọ́n á sin ọmọ yẹn tí ó dẹ̀ ń sin nǹkan tó máa ṣẹlẹ̀, wọ́n á sin bọ́.
Bẹ́ẹ̀ni,
Ọlọ́run tó fún bàbá yẹn ní ọpọlọ lọ́jọ́ yẹn ló ní pé kó lọ síbẹ̀, tó fi lọ síbẹ̀. Nígbà tó débẹ̀, ibo ló ti bókun ọmọ ìṣèbá bẹ́ẹ̀ step case ni wọ́n dẹ̀ ti dress fún wọn, ti kò wú sí ni mo jẹ́ni tí ó ti kò wú tẹ́ni tí wọ́n tí ó ti kù náà máa kò wú sí létí kò wú sí ni mo. Ẹ ìwọ fún ara ìwọ tó jẹ́ ìyàwó tó gbé sí ọsibítù.
wọ́n dẹ̀ wọ́n ti páàkì ẹ̀, kódà wọ́n tó ṣẹ́ ọrùn ẹ̀, wọ́n tó ṣẹ́ ọrùn ẹ̀ sínú pósí.
Yes, ìwọ tó gbé òwò tí o gbó, ìṣebí ìyàwó ẹ̀ ló gbókù lọ sí hospital. Ó ní hospital méjì kan náà gbókù lọ tọ́nà kọ̀ fún pé ó ti kú. So kí tún ní jágbajàgba Mohbad gbogbo ló wọnú wúmà yẹn, òun ló ń ti wúmà yẹn tó ń sọ̀rọ̀ jáde. Mo dẹ̀ assure yín pé ṣé láàrin wọn tó ti dàrú sìn, so many things la máa gbọ́, so many things máa jáde ní nǹkan tí àti ẹ̀ tí gbọ́ rí tẹ́lẹ̀. Ọ̀rọ̀ máa jáde gidi gan because àti gbọ́ kankan, ọ̀rọ̀ máa jáde because báwo ni ọ̀rọ̀ yẹn tẹ̀ ó ń ṣe nígbà kan bákan pé ṣé woman yìí ṣé, because lójú tèmi ó ti ya wèrè, kó kàn bọ́ṣọ lára ló aṣọ kàn kúrò lára ẹ̀, òun ló kù, because ẹ wọ̀rọ̀ ńlá tó sọ jáde. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo mọ̀ àṣọ yìí pé àwọn ọlọ́pàá máa gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Kí ló dé táwọn bẹ̀rẹ̀ step wọn láti bẹ̀? Ẹ kí ló dé táwọn bẹ̀rẹ̀ iṣẹ́ láti bẹ̀? Bọ̀ ńgbà tá a ní ìlú tá a ti bára wa nìyẹn, ńgbà tá a ní ọlọ́pàá gidi, tá a ní security gidi, ẹ ẹ náà wò náà,
Ẹ ṣeun, ẹ ṣeun, Mr.
ẹ náà wò.
Ṣeun.
So ó yẹ káwọn ọlọ́pàá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ láti bẹ̀ yẹn, kọ́ gbé woman yẹn, kọ́ sì tiẹ̀ down. So many things, woman yẹn mọ nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yẹn because ok, ìgbà tó sọ pé kíní, ṣé Wùnmí fẹ́ sọ pé prank làwọn fẹ́ fi ṣe ni? Ṣé fẹ́ sọ pé prank làwọn fẹ́ fi ṣe ni tó fi sọ pé ọmọ yẹn ò tí kú wọn lọ sí lóyè? Ṣé fẹ́ sọ pé prank làwọn fẹ́ fi ṣe ni? Ẹ wo ẹ sà, kò sọ̀rọ̀ ní nǹkan tí woman yẹn sọ.
Ẹ ṣeun, ẹ ṣeun gan.
Ó ní nǹkan sì tí woman yẹn dáhùn, kọ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, woman yẹn sọ so many things. Àmì dẹ̀ mọ̀ pé ibi tọ́rọ̀ nà ó sì máa sọ̀rọ̀ jáde. Ṣèbí ọ̀rọ̀ àárín òun àti ìyàwó ọmọ yẹn ti dàrú, ó sì máa sọ̀rọ̀ jáde, ó máa sọ̀rọ̀ jáde.
Ẹ ṣeun, ẹ ṣeun,
Àbí tó bá yẹ kó máa yẹ tó bá tó lọ lo iṣẹ́ fún padà, tó bá tó lọ renew iṣẹ́ yẹn fún padà lókù, because ó dà ipò ojú òun náà ti fẹ́ máa ṣe kinní bọ̀, ibi tójú ẹ̀ wá fẹ́ ṣí sí yẹn, kọ́tọ̀kọ̀tọ̀ ló fẹ́ máa sọ.
ẹ ṣeun, ẹ ṣeun. A pàdé lábala kejì.
All right, sir.
A pàdé lábala.
Okay, sir.
Ètò Quadri Hamzat tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Àyìn lè ẹ jẹ́ kí a máa lọ fún náà ká lè bá láǹfààní àti tún prepare fún abala kejì.
Ok. Ẹ ṣeun pátápátá gbogbo ẹ̀yin tí ẹ ti bá a dá sétò àtẹ̀yìn tí ẹ ráyè wọlé. Akéèpé ẹ ṣe ẹ kó tó ìgbà láti jùmọ̀ pàdé ní abala ẹlẹ́ẹ̀kejì lórúkọ Àdùfẹ́ Akéwì àti lórúkọ tèmi náà Abímbọ́lá Ọlágbájú tó gbẹmọ̀ sí Ayébọ̀bọ̀ là ń kí yín pé ire o, ire kàbìtì bẹ́ẹ̀ ni.
Eré kàbìtì.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o, stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o, stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ.